Pictures gbélé. Zeta zeta.
Ẹ bá mi kíyà wa, ìyá wa, ẹ bá mi kíyà wa. Màmá o, màmá o.
O lè mọ sẹ́ńtà tó máa tìrì wò dáadáa ni o.
So everybody wọ́n lè máa rí. Ẹ fast, ẹ fast, ẹ fast.
Láti yẹ̀ ṣe bí ẹ ti fẹ́ ṣàn. Ẹ jẹ́ kó kí díẹ̀.
Ó máa lẹ̀, ó máa lẹ̀, ó máa lẹ̀, ó máa lẹ̀. Ẹ gbé wá sàlẹ̀ kó méjì máa gbé ra wọn.
Méjì kẹ̀.
Ó kà lẹ̀ wọ́n bẹ́ẹ̀.
Notice. Notice.
Of increment of rent. Increase, increase, increment of rent.
Increase of rent.
Ẹ ti fàágùn gbogbo ẹ ti
Dàbẹ́, dàbẹ́.
So tọ́ba yẹn jí àbẹ́ tọ́ba yẹn jí láti ibi tán lọ, gbogbo wọn máa rí bí ẹ̀kọ̀ọ̀kan mẹ́rin. Ṣé dàbẹ́ yẹn? Ẹ já lọ, ẹ já lọ. Ẹ ká lọ sọ́run.
Ẹ fẹ́ lẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ó tún lẹ̀ mọ́ bẹ́ẹ̀.
Ó mọ̀ kọ́ ọ̀rẹ́ yóò fojú bọ̀rọ̀.
Èmi kò pín kẹ́ ẹ súnwọ́ sókè káwọn ọmọ ìyá.
No, wọn lè ya. Ibi tó wà Wọn lè ya ibi tó
Máa yá. Wàláì, máa fi mú ìyá wọn fọ́ fèrè.
Mo ló tútù. Ẹ jẹ́ ká fi kan síbí yẹn.
Ká lọ àní ká mójútó wọn. Kí á mójútó wọn.
Ẹ já, ẹ já, ẹ máa dé pa, ẹ má ìkó daṣọ wọn jẹ́.
Ẹ mọ́ mi.
Ẹ sùn sáàrin àárín.
Ṣé iye tẹ́ fi kówó léyìí sí òwò àpọ̀jù báyìí? Èmi wò pé àwọn tẹ́nàtì yóò ní rí san. Ẹ̀yin náà mọ tí ìlú ń wí báyìí o.
Ẹ̀kọ́ má rí sàn ṣé dandan ni? Àdúrà kan má tiẹ̀ rí sàn lèmi ń gbà. Wọ́n kó jáde kí n gba ìlú mi.
Kan kó jáde.
Ẹ báyìí ni màá ṣe nǹkan mi. Kò ní padà.
Ẹ kú dúró, ìyá wa.
Ó jàre, ẹ̀ ńlẹ̀.
Ẹ kú iṣẹ́. Ìyá wa, ṣé lásìkò tí náírà dọ́bàlẹ̀ fún sẹ́fà lọ́yẹ kẹ́ ẹ fowó kún owó lè bá ẹ rí pé nǹkan tí wọ́n kọjá nǹkan tẹ̀ sí ẹ sì fẹ́ bẹ̀rù Ọlọ́run sí, ìyá wa.
Náírà dọ̀bálẹ̀ fún sẹ́fà. Kí ló kàn mí pẹ̀lú yẹn? Ó bá ń kó kúnlẹ̀ fún. Wọ̀ fún nìtẹ́lọ́rùn lélẹ́yìí. Tó bá wọ̀ fún yín kẹ́ dúró.
Tó bá wà wọ̀ fún wa ńkọ́?
Ẹ má lọ ní.
Ìyàwó, ẹ̀ ní fẹ́ ṣe bẹ́ẹ̀.
Nítorí
ẹ̀ ní fẹ́ ṣe bẹ́ẹ̀. Ìyàwó, èèyàn rẹ ní ẹ̀ ní fẹ́ ṣe irú rẹ̀, ábíàmú ní ẹ̀yìn sábíà gbà.
Èmi máa ń ṣèyàn rẹ gbèsè o.
Ẹ̀ ṣe èèyàn rẹ gbèsè. Ṣé mo jẹ yín lówó ni? Iye tẹ́ ẹ rí kẹ́ fi kówó lé, agbára Ọlọ́run ọkà.
Bó bá wùn kẹ́ lówó san. Bó bá wùn kẹ́ bá lè san. Àdúrà kẹtẹ má rí san lèmi gbà.
Lẹ́ ń gbà.
Kẹ́ kó jáde bẹ́ẹ̀.
Wọ́n ní ẹlẹ́mọ́ bẹ́ẹ̀ náà.
Àkọ́wádá o, torí gbogbo nǹkan pátá ó ní ìbẹ̀rù Ọlọ́run. Ó sà máa ràn wá lọ́wọ́. Ìyá wa, ẹ bẹ̀rù Ọlọ́run o, àti sùúrù ìṣe pàtàkì.
Wò tó mọ̀ pé ó bẹ̀rẹ̀.
Kí ló wá lè tó tó báyìí ni ẹ wá ń ṣẹ́kù fún àkáwọ̀ mọ́rọ̀ owó lè san? Sẹ́wọ̀n owó lè san? Tẹ́ ẹ ní tẹ́ kò nù rẹ̀ ni.
Èmi fẹ́ kọ̀ mọ̀ pé ọ̀rọ̀ ló bá tiẹ̀ jẹ́ di bó ṣe wà yìí. Ọ̀rọ̀ ló bá tiẹ̀ jẹ́. Kí ló dé gan-an? Tó bá wù mí kọ́ ni wàá ṣe nù lé mi. Ìwọ̀ fún ní ìtẹ́lọ́rùn. Bí ò bá wọ̀ fún ìkẹdù kẹ́kọ̀ọ́ jáde.
Ọ̀dà yín lójú ní ìsìnkú ẹ̀yìn lẹ́nu ilé.
Èmi ni mo ní.
Èmi ọmọ tán yín, èmi gọ́ọ̀mù ni. Kí ló tí wọ́n ń wò mí bí ẹni tí wọ́n tẹ̀ lọ́dà?
Máa sọ o.
Sórí mọ̀ ń bọ́ o, so tí ń gbọ́ tó ṣùgbọ́n bí nose cover black. Sórí ìyàtọ̀ ní òní yàrá mọ́bìnrin mo láìkì rẹ̀ ń fẹ́ sọ̀rọ̀ sí ọ. Ẹ lákùn sẹ́yìn lẹ́ni ilé eléyìí. Ṣé bí ńgbà tẹ ọkọ márùn? Ọkọ márùn, ilé márùn, ọmọ márùn lẹ́ni. Kógún ó lè bá àpolówó agbára yín ọ̀ka mọ́ ẹ wá ń fọ́ lówó lójoojúmọ́ lójoojúmọ́. Kí ló dé gan? Kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yá wa? Ẹbí lè náà ẹsẹ̀ mẹ́fà ní bẹ́ẹ̀ bá kú. Ẹni tó lé àná dà ajogún ló tó lòun ò ní kú mọ́. Ẹ wá ní pẹ́pẹ́sẹ́ o. Ẹ fi 10,000 kúnlé lọ́jọ́ kan ṣoṣo, ìyá wa, àti sun yín ó lè.
Ẹ wá gbọ́ná. Kí ló dé náà? Ọmọ mi ayélujára olùṣèǹkà bá fọkọ márùn kí n pọkọ márùn mọ̀ kó máa kàn ẹ́.
Irọ́ ni.
Èmi ogun rẹ jẹ lọ́wọ́ wọn ni. Jọ ogún kí ló jẹ lọ́wọ́ òbí tiẹ̀?
Inú
Ogún òṣì àtogún ọ̀rọ̀ tí ó fà ẹ́ láṣọyà yìí òun ló jẹ.
Inú mi dùn torí ẹ fẹ́ gbọ́rọ̀ ni. Ọmọ àti tó ra bàtà ní ẹ̀sìn òsì ní èkó tọ́wọ́ bíríjì bára kàlẹ́ dákò síbi tí ó lẹ̀ mọ́. Mọ́bìnrin dákun ọ̀rẹ́ mi o tí wọ́n ń wò bí ẹni tí wọ́n fọ́ kínní ẹnu rẹ̀ pọ̀tọ́ sẹ́nu sùkú bí ẹni fúnfọ́ ọmọ ń bọ̀ o. Sẹ́ẹ̀rí sẹ́ẹ̀rí ń tẹ́jọ́ yín lójú pé tọ̀ ẹ̀yin pọkọ márùn kí lèmi jogún ilé òsè gbé rìnrìn àjò ni. Ẹ dákun, ilé ọ̀nà wàdà tọ́lẹ̀ sálágà ti kún ọ̀sán dẹ́ẹ̀dẹ̀ àǹfààní kí wá ní bẹ́ẹ̀ torí náà ń wò pẹ̀pẹ̀pẹ̀ kò bí ẹni sọ́gbà tẹ̀fẹ́ráìtì tó sọnù yìí àbí sẹ ìyàwó ẹ pọ́n yín bẹ́ẹ̀ jẹ́ ń pọ́n yín lé.
Wo ó ti jẹ́ tán.
Lẹ́nìí ló bá jáde bí kò lè dọ́là.
Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Mú fún ni mí ẹ̀ lélẹ́ mi. Torí bí ẹni bẹ́ẹ̀ ṣe ń gbọ̀n yìí, àgbàlagbà tẹ jẹ́ ni, mọ́ bínú ọ̀rẹ́ mi, mo nífẹ̀ẹ́ rẹ o. Mọ́ bínú elékùrú lẹ́nu, yìí tí ìbọn wí tòkè ọ̀bá sísàlẹ̀ mú. Yìí gbé owó tẹ wá ń gbà, ẹ wọ́n máa yín ṣe wọ̀jì, wọ́n máa yín ṣe níbi aṣọ nǹkan oṣù.
Kó sí orí ẹja nù. Yéè!
Kí lẹ́dẹ̀ lára?
O fẹ́ tẹ́.
Tí ń bà tẹ́, ṣé eré èbó lè mi?
Ó kù ṣẹ́jú kan tó bá fi yá ló.
Lémi ọba ló ń sun aga. Ẹ wo ìyá wa mọ̀ wò ó sórí tábà náà bọ ìnàkí Làwí fún. Mú ìyá rẹ wọlé kọ́ra láǹtà tuntun lọ́jà. Kọ́ wá fi aṣọ kó o fi jódòdò ìyá rẹ. Àwọn tí wọ́n bá wọn jó òjò dáadáa kékeré. Ṣé ẹ rí ilé tẹ́ fẹ́ dá lára ìgbogbo sáyẹ́nsẹ́ tẹ́ kó sí tẹ̀nàtẹ̀nà wà rí sí? Mọ̀ ń bọ̀ ìtì ìdè.
Olórí ibú onífìlà bíi fìlà Abíọ́lá ó lọ sí ọ̀rọ̀ òkè onílẹ̀.
Kí lẹ̀ ń bú fún? Ẹ̀yin náà lẹ̀ fún yàn lọ́rọ̀ sọ. Àwọn èyí tó sẹnu bíi fíbùtù jàpá yìí nísìnyí, ẹ jẹ́ kó máa ka gbogbo ọ̀rọ̀ síyàn lá. Ọrùn wèrè lọ́dà bíi gọ̀gọ̀ tá a fi mọ ká mọ́ngòrò lóko. Sẹ́ẹ̀rí gbogbo ebú tọ́ka sí mi lálẹ́ yìí, sẹ́mu káyìn lẹ̀ fún wa lọ́rọ̀ sọ. Tẹ́ bá fún wa lọ́rọ̀ sọ ni èyí tó sojú jíjì bíi sàyà nàbì, sọ yẹ kó máa ka gbogbo ebú sí mi lá. Kó kí ni òfin wíwé tán lẹ́yìn yìí?
Kí ni mú ẹ má jàgbà lẹ́nu mi kò fèsì.
Bó ní ti dàgbà, tó bá jẹ́ mi náà nǹkan ṣe ní sọ jù bẹ́ẹ̀ lọ sí yòó yà ni. Ẹ̀yin náà ẹ wá dúró yẹ, ẹ wá dúró yẹ tẹ́ fi kún owó lé tẹ́ wálé ayé mọ́ yà. Ẹ wá jẹ́ kélé ìmọ̀ sọ̀ sí yẹn. Èyí tó dàbí ọ̀rẹ́ eégún yìí.
Yóò jáde o.
Kó jáde ni o. Kó jáde gangan ni o. Ló fi sọ pé ọkọ̀ márùn-ún lẹ́fẹ̀ẹ́ ìgbó ọ̀rọ̀
Mo lajú, mo lajú, mo dẹ̀ já.
Ìlú wàhálà èmi náà wúdè mi fún yín o.
Ó jáde.
Ètò ẹ̀ kí wọ́n tó tó lẹ̀.
Ẹ tún Ibẹ̀ lẹ̀ dáadáa.
Kí wọ́n tó tó lẹ̀ kó tó padà wá kó tó wọ́n sọ pé tó fọkọ̀ keje kẹ́ tó kú.
Orí ẹ̀ ló burú.
Sunday. Sunday. Sunday.
Sunday. Àṣọ ò ní lọ sọ́jà ni? Ó mọ̀ pé ẹyin tòmátì yẹn á bẹ̀rẹ̀ sí ní rà nígbà tí tó bá ètè tà. Ó sì wá sùn.
Mo máa lọ sùn.
Kí ló wí?
Mo máa máa lọ sọ́jà sìn.
Èmi ò gbọ́ nǹkan tó wí.
Mo máa máa lọ sọ́jà sìn.
Ẹ̀hẹ̀, wo màmá ó yá dìde kó máa lọ.
Kò lè lọ kó kiri. Aṣọ ẹ̀dà.
Mo fẹ́ kó lọ sùn mo ti sùn látàárọ̀.
Kí ló wí?
Mo sì kọ́kọ́ fẹ́ sanra náà.
O ò tí wẹ̀ látàárọ̀, ó dá dìde kó lọ wẹ̀.
Dìde. Ah, má wàá ṣọlẹ̀ pẹ̀lú ọkọ mi, ọmọọlá.
Ẹ̀rá pé sébè.
Ìkérègbè. Ìkérègbè. Ah, ṣé tí ń dùn ẹni ṣé wọ́n kọ́ mò ń pè ní Ìkérègbè?
Ẹ má pè mí pèrè ní orúkọ yẹn mọ́.
Kí wàá lórúkọ ẹ?
Sunday.
Wọn bá bí ẹ ń sátọ̀dé ni, sáàsọ̀ mo fẹ́ ra ta.
Ẹ sọ mí ni o.
Kí lóru tó lè dà sọ? Ọ jẹun kúnnú ni.
Mi lè dá sọ o.
Ó yá sọ. Mi ò lè bẹ̀rẹ̀ o. Mi ò lè bẹ̀rẹ̀.
Ẹ jọ̀ọ́ náà, ẹ má lọ dáta mi nù.
Ata tí yẹ lè ṣe wá kéré báyìí. Ok, èló ló làwọn ata yìí? Àwọn ata rodo yìí.
Àwọn rodo yìí 150 50 naira ni wọ́n.
Káti ẹ̀ wá sọ pé etí ìyá rẹ̀ ìṣojú ìyá rẹ̀ fọ́ ni. Ṣé gbogbo àwọn tí ìyá rẹ̀ ra gbogbo ẹ̀
Ẹ má búyà mi jàre onígan. Àwọn eléyìí rodo yìí.
Ata rodo Ẹ̀.
Wàsówàsó ni wọ́n.
Ṣé kò gba mẹ́rin 100 naira?
Aláyé rajà dáhùn arajà jàre.
Ó jẹ́ lọ gba gáràjì. Ó ti ń sọ̀rọ̀ àlàyé kí wọ́n náà gba gáràjì ọmọ gógógún bẹ̀ lẹ́yìn olóṣèlú. Eléyìí méjì ẹ tomatoes má kó tomatoes sí irú tí á fọ́ pọ̀ báyìí. Kó o tó wá kó tán gbọ́ mi o. Sọ fún ìyá rẹ torí mi lè lọ délé kí n lọ mọ́ rojọ́ òfò. Láńlẹ́dì ìyá wa sọ wípé ìpàdé wà fún gbogbo àwa tá à ń gbénu ilé o. Mi lè kọjú sí ìyá mi wákàtí 3 rojọ́ olórí burúkú o. Sọ pé tí ìyá ẹ̀ ò dá. Gbé wá sókè nù gbé sókè ah ilé iṣẹ́ wa dúdú báyìí ìwọ Ọlọ́run. Mi ṣe bí tí bá di ojú àmọ́ ríran ìyá méjì mọ́ ìjọba ẹ̀yà rẹ o. Kò lè kókò tán láta. Àwọn dúdú dúdú mo fẹ́ pààrọ̀ ẹ̀. Gbogbo ẹ̀ náà ló ti rà.
Ẹ má mú ẹ má máa ta lórí gbá mi jàre, ẹ gbà jàre.
Mi ò fata dúdú ni.
Ẹ fata dúdú.
Jíṣẹ́ fún yẹ o, wọ́n nípàdé wà o. So owó yìí máa kú 15 àti wáyé kó wá gba 15 àtòkù. Wíwì ni wá. Sunday Sunday ó lọ sí sókun márùn-ún sáà mọ́ para ẹ̀. Ah, tòmátò sílé mi ò lè ra àwọn dúdú yìí o. Ó ti dúdú Wàá fi orúkọ sí gbàdá tòmátò sílé yìí sí.
Èwo ni kí n tún bá yín fi sí?
Dá sí ó dúdú pọ̀. Kí a sọ fún ìyá rẹ̀ mọ́ gbàdúrà o.
Sẹ́yìn pupa, sẹ́yìn pupa, ó kú tòmátò kan jàre.
Ó kẹyọ kan, ó kúròdú ẹyọ kan.
Jẹ́ ń pààrọ̀ gbogbo ẹ̀ gan-an ni. Èmi ò ní tẹ́ lọ́rùn o. Ikú nìkan ló tẹ́gùn èèyàn lọ́rùn.
Ah, kọ̀ọ̀kọ̀.
Kọ́ńkọ́rọ̀.
Kọ̀ọ̀kọ̀.
Àbí kí n ya fáìpù fọ kinní ọ̀hún gan. Ó tún kẹyọ kan. 200 ní ó kẹyọ kan.
Kọ̀ọ̀kọ̀.
Èmi mo pe ìpàdé yìí kó lè dáná dẹni. Gbogbo ohun tí wà ní ayé yìí a lè fipá mú èèyàn pé báyìí ni kò ṣe, àfi ohun tó bá tẹ́ lọ́rùn. Bẹ́ẹ̀ náà ló tún jẹ́ ìjọba tipátipá. Ẹ tí ò bá fẹ́ ohun tí mo fẹ́ sọ yìí kó sọ fún mi. Nípa notice tí mo lẹ̀ síta, 10,000 tí mo fi kún owó ilé, 10,000 tí mo wá fi kún yẹn, ìparí oṣù yìí ló bẹ̀rẹ̀ o. Báyìí ni màá ṣe nǹkan mi, kò ń yí padà. Kíní ìdẹ, kíní ìkíní wa ni ó yàtọ̀ sí kíní ìkíní mi, kíní mi lélẹ́yìí tí mo fẹ́ ni.
Ẹ ṣé ìyá wa, inú mi tiẹ̀ dùn pé ẹ rí èmi tí mo wà níwájú yìí, ẹ rí mi tán, ẹ mọ irú iṣẹ́ tí mò ń ṣe, ẹ mọ̀ pé iṣẹ́ ọlọ́dẹ mò ń ṣe. Ìgbà tẹ wá ní ẹ fi odidi 10,000 10,000 tán, ẹ fi kún owó lé. Èèló lèmi gangan fúnra ara mi tí mò ń gbà lóṣù? Ẹ wò, mi ì ní kẹ́ má fowó kún owó lé o, ẹ̀yin ẹni lé yín. Àmọ́ ó yẹ kẹ́ lè wá wò ó ṣe kẹ́ tiẹ̀ lè ṣàánú wa. Owó yẹn ti pọ̀ jù. Tó bá tiẹ̀ jẹ́ pé nǹkan bíi ₦200 àbó tiẹ̀ wá pọ̀ pátápátá ₦500 ẹ fi kún owó lé. Èèyàn yìí ṣe gbọ́ sí ti àbí 10,000 tán. Ó pọ̀ o.
Ẹ bọ́ lẹ̀ mi bàbá, kí ló dé? Sẹ́mọ̀ tó lẹ́sẹ̀ mẹ́sàn-án kà ní. Sáwọn gbòòrò mú ìyàwó alájẹ ni. Kí ló dé gan-an? Wọ́n táwọn àmì pé ọkọ márùn-ún ìyàwó nílé márùn-ún wọn jowú. Wọ́n fi ọkọ, wọ́n fi kó dúkìá jọ ni. Láwọn kan pé àmọ́ bú wọn lójú wọn láàrin. Ìyàwó ẹ mọ́dà àbọ̀lọ́dẹ lóhùn o. Àìgbélé wọn ní dà wọ́n láàmú ẹ wò. Ẹ mú fowó kún ₦700. Ó ti tó àṣejù náà àwọn fi tó abẹ́gbowó báńkì. Ẹ dákun, ẹ tọ́wọ́ fún yín ò ní gbé yín lọ́mọ lọ o. Ẹ ra ìyá wa.
Màmá, ṣe mọ̀ pé student lèmi, kí n tó sanwó ọlọ́dẹ, kí n tó sanwó NEPA, kí n tó sanwó àfọlẹ̀, kò rọrùn bẹ́ẹ̀ fún mi o. Èmi ò bá bẹ́yìn pé kẹjọ kẹ fún wa ní 6 months notice, ká tẹ̀ kọ́kọ́ lo 6 months náà ká tó máa kẹ́ tó bá wa fi owó kún, àbí kílẹ̀ ní mo sọ.
Ìyẹn tiẹ̀ sì dáa. At least tẹ bá sì fún wa bíi 6 months, ká tiẹ̀ fi mọ̀ pé tó bá tá bá dẹ̀ ti lo 6 months yẹn tán o, a dẹ̀ máa fi sọ́kàn pé ká máa wá tá ṣe máa ṣiṣẹ́ kúnṣẹ́, tá fi máa dá owó jọ, tá fi máa sanwó ilé. Màmá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa wo ṣe ọmọ yín náà là jẹ́, ẹ jọ̀ọ́ mà.
Gbogbo nǹkan tẹ́ sọ náà ló dáa. Pẹ̀lú ẹni tó sọ wípé ₦200, àtàwọn student tí wọ́n fẹ́ extra time, àtàwọn tó ní kẹ́ fi 6 months kún, gbogbo ẹ̀ náà ló dáa, pẹ̀lú àwọn ní 700. Àmọ́ ní ti tèmi o, èmi ò bá ní ká pàdé láàrin bí akẹ́tì ẹ̀ ṣe bíi ₦4,000.
Ẹ
Ìyẹn sì ṣe ní.
Gbẹ́nu sọ̀hún, káàkiri owó òkúrẹ́ ọ̀tẹ́nu rẹ̀ ń ná bí abíyá dèdè rìn. Sọ́ọ̀mọ́ ń tọrọ ìwé ṣe yanu bí Áfíríkà máa yìí kí Yorùbá. Dákun torí Ọlọ́run, yóò pé ní ìsìn ìwọ lè bó sọ pampers ló ń dé kiri. Abẹ́ rẹ ti jápọ̀, bọ́ ọba gbẹ́sẹ̀ kan, àtọ̀ kan, yọ̀ọ́dà lẹ́ni wẹ́ẹ̀rẹ̀wẹ̀. Ṣé wọ́n ti di jápọ̀ mẹ́yìn tó rìnrìn ìyà káàkiri? Aláṣọ ṣuṣu sàǹtànà. Wo ìyá, ẹ má bà tèmi jẹ́ bí tí ẹ ṣe rún o. Abẹ́ rí wíìgì kọ́lọ́kọ́lọ́ sí lónìí. Ẹ ṣe a 4,000. Ngbò iṣẹ́ rówó mú rẹ̀ ṣe jìnnà gbòòrò, ó ṣe mú bí ọ̀nà rélùwé, ó lò sí. Òwò bí ṣe ń wòrà dáadáa bí ọbẹ̀ tí ń gbàgbé epo yọ̀ sórí ẹ̀.
Ẹ wò, oníkálukú ń sọ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ o. Èmi náà sọ tèmi ni. Ẹ jẹ́ kí ẹ ṣàfẹ́ mi lọ́rọ̀ sọ. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Dákẹ́ tiẹ̀ jàre, ṣé sọ pé àwọn ti rí jẹ́nẹ́rà tó wà náwó bí àbíkú ọmọ.
Ẹ lọ kí tẹ̀ ń bùn báyìí. Ìyá mi gbọ́ ogun nǹkan tó sọ, so èmi náà ni máa fèsì, máa sọ fún
Tó yẹ kí ìyá rẹ̀ ó rí mẹ́la gan wọn mọ́ bímọ.
Ẹ mà, èmi ò bá má bà wá pé owó tẹ́ fi sí yẹn ti pọ̀ jù, àwọn á ń gbé kẹ́ ₦700 kún ₦700 kẹ̀. Ṣé àwa tá a jẹ́ ilé owó lé náà la fẹ́ san ₦700? Ẹ mọ̀, èmi ò bá jẹ́ pé tẹ́ bá máa tẹ̀ fowó kún, ẹ fi ₦100 àbí ₦50 kún. Èmi lọ́tọ̀, èmi máa lọ jẹ́ pure water.
Máa fi sanwó àbí ₦10,000 lọ fi kówó lé. Ok, màámi lóye má fi kọ̀kọ̀ kún rárá.
Ṣé màmá ẹ̀ fògùn sẹ́nu bá mi sọ̀rọ̀ ló ṣe ń pàṣẹ fún mi?
Ó kàn sọ ni kẹ́ má fi kọ̀kọ̀ kún.
Àyè tó ń béèrè lọ́wọ́ mi pé bó ní kẹ́tì. Ẹ lọ béèrè lọ́wọ́ fàájú ebi tẹ̀tì máa rówó. Ẹ wo kémi tó sọ ẹni tí ṣá. Káyìndé kọ́kọ́ sọ̀rọ̀ nù.
Wọ́n ṣàkórí bí tó sọ.
Ẹ pẹ́ fún wa mọ́ mi, ọlọ́ọ̀lọ́ rẹ̀ mi yín. Èmi ò ní rẹ́gẹ́dẹ́ tí ń fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí o. Níwọ̀nba àgbà tọ́lọ́run sì ní kẹ́ ẹ ti wà lókè èèpẹ̀ yìí, ẹ̀yin náà lẹ́sìn mọ́ darí rẹ̀ lọ. Tó bá wá tásìkò tí ó Kẹ̀mí torí ìsìn ńlá sọ̀rọ̀ tẹ́lẹ̀ yìí tó sọ̀rùn tẹ́rín yìí bíi jẹ́ àkatakata tí ó kè búbọlẹ̀ tí ó mọ̀ mú gbogbo wa bọ́ bí èpin gbé rédíò sínú rẹ̀ tó sojú bí iná bẹ́ẹ̀sì yìí. Mo ti gbọ́ nú tàn pé ìrandíran rẹ̀ kan àwọn bàbá bàbá rẹ̀ wọn kọ́ lé rí tí wọ́n fi kú.
Ìṣẹ́ ló pa wọ́n.
Mo fa àti fẹ́ndìsì lórí ọ̀rọ̀ rẹ̀ ni wọn kọ́ lé ríran wọn tí wọ́n fi kú. Àjàgẹ̀yẹ kan tó mẹ́yẹ tán ta búlọ́ọ̀kù nù ran wọn, wọ́n sọ pé lọ sí labour ni. Níbi táwọn tí wọ́n ti ń kọ́lé tí ń kọ́lé yóò wá wẹ́nu gbàgà, yóò mọ̀ lanu gbàgà, yóò mọ̀ dá sí gbogbo tí ó kàn nínú ilé. Olùsì ó ṣe sọ lọ́rùn bí ẹtí adìẹ. Wọ́n lẹ́nu rẹ̀ gba gbogbo ọ̀rọ̀ nínú ilé tó sẹnu gbọ́n bí wọ́n wúkọ́.
Ó mọ làákàyè sí ọ tó ọpọ́n lójú bí ẹ ti lo móvéètì.
Ṣe é tún gbọ́.
Sórí kórìí mu ẹ̀dá balẹ̀ bíbá mi ẹ kúlé tó wíwá tán fi bíléèdè lọ lójú. Èmi ò rí ọba wí. Ṣé nítorí ìyá rẹ tó ọjọ́ ìyá ẹ̀dá kan mọ́ bí o àgbà yìí tó lé o ṣùgbọ́n ọmọ ẹ̀rọ ọmọ bí.
Tẹ́rí yóò tún máa bẹ́ẹ̀ bú, yóò tún máa bẹ́ẹ̀ bú nínú ilé wa.
Ó yẹ kẹ́ ẹ mú ọmọ ìkẹ́ ẹ ṣe nǹkan oṣù rẹ̀ dànù ni. Ọwọ́ adájọ́ ẹ̀yin lọ́kọ káàkiri bí abo ẹyẹ lọ. Ọwọ́ àmọ́ sọ̀rọ̀ sí mi. Ìwọ tẹnu ẹ gbàjọ bí ojú ìdọ̀tí àgbàrá yìí. Ọmọ rádaràdà òkú òbí mọ mi ìbí ọmọ bá ń lọ́rùn ọmọ tí ò wúlò tí ó ṣàǹfààní kọ̀ọ̀dá wájú kọ̀ọ̀dá lẹ́yìn. Ọmọ rádaràdà ọmọ ránran ọmọ pàtí àlàbà wọ̀wọ̀ ọmọ tí ò ṣe ṣàǹfààní. Ọmọ tó bí àlẹ́ bá kú ní ká fún ọ lóde ọ̀run. Sọmọ lélẹ́yìí tí wọ́n ti yà mí tó ti dóòmù.
Sórí tí ọba ti wọ̀ fún ọ, ó kò bọ́ ọ̀tà ni tó ti yọ kó tó sórí bí pósẹ̀lì ó kò jáde kúrò nílé pátápátá.
Ẹ̀rọ wa jẹ́ bí wọ́n kún wọlé àwà níbo mi tá a mọ̀ gbé. Ẹ dákun sẹ́yìn lẹ́kọ́ ní sábà ti ta búlọ́ọ̀kù.
Kò sí wàhálà, ẹ dájọ́ yín fún ara yín.
Ẹ kí ló wá dé tí wọ́n ń wò bí gbúre tí ó lẹ́gùsí tó ń sọ nǹkan kan, òórí nǹkan kan sọ sí. Èèyàn burúkú ló máa ń sọ yìí pé ohun tó bá ti ṣe náà ló ti dá. Ẹ ǹlẹ́ bàbá ọlọ́dẹ. Iṣẹ́ yín ò bá pé yín ẹ̀dẹ̀ lọ́wọ́ ṣẹ́ mi ṣe. Ẹ lọ́wọ́ ṣẹ́ mi ṣe. Ẹ lọ́ máa tẹran òǹrè ọkọ eléyìí ẹran ló ń ta.
Ah, màmá. Ah.
Ó dẹ̀ ń dán. Ẹ lọ sọ lápáta. Bẹ́ẹ̀ bá súnmọ́ ọkọ ẹ̀, amòyìn sábẹ́ ẹ̀.
Ah.
Á sì máa ṣàlàyé bẹ́ẹ̀ ṣe máa máa tajà ló bá tán bá bẹ̀rẹ̀ sí rówó. Ẹ jọ bọ̀dà. Mo mọ̀ láti sọ, èmi mọ̀ ẹnu àgbà lóbi tiẹ̀ ti ń gbó. Èmi mọ̀ pé gbogbo tá à ń sọ yìí kò tó wọ̀ nìkan ṣoṣo sọ. Bọ́rọ̀ kúnnú pálọ̀ yìí kò tó ẹ sọ. Ó wá jogún tí ò dáa, ó jogún burúkú. Èyí tó jẹ́ ogún tó jẹ́ yóò dáa. Ṣé báwọn ọkọ tèmi, èmi fẹ́ wọn, wọ́n rówó kọ́lé, wọ́n ní láárí. Mi ò ń ṣe lẹ́sẹ̀ òsì méjì nínú ọ̀dẹ̀ wọn. Òṣì ló pa àwọn bàbá ń jọ sí. Àwọn ìyá pàpà ń rè. Ọmọ bàbá ẹ̀ ló yí ìgbò. Ó ń ta lúrú pẹ̀lú sọ̀bọ̀. Mo mọ màmá ẹ̀ ló yí ìgbò. Ó ń ṣe gbèrú mi sọ mi. Ó fẹ́ fi èmi wé àwọn òbí tiẹ̀. Ayé wọn ò bá dá bí tèmi, ò bá dúpẹ́. Wo ẹ̀yin ìyá, ọmọ kó sọ fún ìyá ẹ̀ tí gbogbo àrùn pé sí lára. Kò gbọ́ ohun tá à ń wí, kò ṣe. Òun wá lanu pàkà pé kí n máa fowó kan wọlé. Ṣé wọ́n yá mi lówó nídìílé wọn fi kọ́lé ni? Àbí wọ́n mọ̀ gbà tèmi àtọ̀wọn ọkọ mi ń jẹ́ tá à ń ru pọ̀npọ̀n ń kọ́lé wa? Bí ó tẹ̀ yẹ kó tẹ̀ sí wàhálà. Ìdájọ́ mi ni pé ẹ kó jáde. Àyè tẹ́ bá fún mi yẹn, ẹ wọ̀ bó sọ fún yín pé parí oṣù yìí ló bẹ̀rẹ̀ láti pé kẹ́ máa san. Ẹ tó bá ti ná yẹ, ìparí oṣù yìí náà ló bá jáde. Àṣẹ́gun. Bí bàbá Ọlọ́run ṣe bí mo bẹ̀ jù, ìyá ti mọ̀ kánú méjèèjì ni.
Ẹ má fowó, ẹ má fowó. Mo sọ fọwọ́ tí wàá tẹ́lẹ̀ ní kó ní pé ẹ má ní kó fowó, ẹ má fowó.
Ẹni tí kò mọ̀nà kó ta kété, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní gbàgede.
Ṣẹ́gun, park kí n bọ́lẹ̀.
Màmá tí kò kẹ̀rẹ̀ màmá rere.
Unlock ilẹ̀kùn kí n bọ́lẹ̀ náà. Ó jẹ́ ń lọ sínú ilé lọ relax.
What?
Pé kó ṣí mi sílẹ̀ kí n bọ́lẹ̀.
Babe, ṣé kò tí tó time tí mo máa mọ ibi tó ń gbé ni? Ẹ́ èmi àti ẹ̀ ṣáà ti mọra ń sìn náà, ó ti tóṣù mélòó kan. So kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ṣẹ́gun, tó bá tó àsìkò, wàá mọ ibi tí mò ń gbé. Àmọ́ for now, jẹ́ ká máa bá lọ bó ṣe ń lọ yìí.
Tó bá tásìkò báwo, ṣé o ò mọ ibi tí mò ń gbé ni?
I do.
O ò mọ àwọn ọ̀rẹ́ mi?
Mo mọ̀ wọ́n.
Ẹ sọ kí ló dé tí wò fẹ́ yẹ kí n mọ ibi tó ń gbé? Mi ò mọ anybody mọ ẹ, mi ò mọ ọ̀rẹ́, mi ò mẹbí. Ẹ kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Ó má lọ jẹ́ nǹkan tí mò ń rò.
Kí ni?
Ṣé kò ń ṣe pé àkúdàáyà ni?
Ọlọ́run jẹ́, Ọlọ́run tiẹ̀ ń jẹ́, orí mi kọ́, ẹlẹ́dàá mi kọ́, wọ́n máa pè mí lákúdàáyà, mi ò láìkẹ́, mi ò ṣàkúdàáyà. Tó bá tó time wọn mọ̀ for now.
Ẹni tí kò mọ̀nà kó ta kété, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní gbàgede.
Ojú ẹ̀ you're angry.
Màmá tí kò kẹ̀rẹ̀ màmá rere.
Ó dá má bí.
MSP ojú orí lábúlé.
Má worry, ó láwọn kankan tó ń ṣẹlẹ̀ tó bá ti fix gbogbo ẹ̀ ọ̀pọ̀ àmọ́
Màmá kálá màmá dájú. Wọ́n mọ̀ wọ́n pa nílùú àwọn oṣù. Ìyá láàrin lọ́ọ̀dù ẹ̀pẹ̀lẹ́.
Gbọ́
Àníkẹ́ ṣe jẹ́jẹ́ o.
mi ò bínú.
Ó dẹ̀ rẹ́rìn náà. I'm sorry.
Mo ti gbọ́.
Ó rẹ́rìn ó le jù ni. All right, darling, thank you.
Ẹ káàsán o. Mo fẹ́ ra rodo, àlùbọ́sà àti tòmátò 300.
Ẹ́?
Rodo àti àlùbọ́sà àti tòmátò 300.
Mi ì gbọ́, kí lẹ pẹ́ fẹ́ rà?
Ah ah. Ṣé ń wáìnì mi ni? Ẹ ń gbẹ́nu bọ̀, ẹ fẹ́ tẹnu bọ̀ mí lẹ́nu. Ṣé gbádùn?
Mi ì gbọ́ nǹkan tó sọ.
Ẹ fẹ́ tẹnu bọ̀ mí lẹ́nu.
Mi ì tẹ́lùbẹ́ lẹ́nu.
Mo ní mo fẹ́ ra ata, ẹ̀ ń bá mi sọ rádaràda. Ṣé ẹ fẹ́ tẹnu bọ̀ mí lẹ́nu?
Ẹ
Ṣé gbádùn ṣá? Àbí kí ló ń ṣe ìyá yìí? Ibo ni mo ti wá ra ata báyìí? Tàbí ẹ̀ ń wáìnì mi látàrọ̀.
Àǹtí, èwo lè bo ara báyìí náà?
Mo ní mo fẹ́ ra ata, mo dẹ̀ sọ̀rọ̀ bíi five times. Wọ́n fẹ́ kí wọ́n wáìnì mi, ẹ fẹ́ kí n máa sọ̀rọ̀ dànù ni? Àbí kí ni mo kóra mi?
Wá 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 gẹ̀ gẹ̀ ó bàjẹ́ gan-an.
Ẹ ìyẹn èmi náà.
Ó bàjẹ́ gan-an. Wá, ṣé o lágbàá lè nà lórí burúkú lélẹ̀ ṣá o.
Ah, ẹ máa àbọ̀ ń ṣi èrè níbo lọ́ ti rí ẹ tí bá dàgbà táyé àbọ̀ gbádùn ni ìwọ ẹgbẹ́ last born wa nílé àbórí ẹ̀ dàrú ni, kí ló ń ṣe ẹ́?
Mo fẹ́ ra màlẹ̀. Mo fẹ́ ra màlẹ̀ mi ó dà pé you are mad in here. That you are sick in here.
Àbẹ́lẹ̀ ń ṣi èrè ni.
Ó dà pé ló fò ní ẹgbẹ́ nígbà.
Máa bọ̀ ń bí mi ìfẹ́ nú ẹ̀ pẹ̀lú màmá ẹ̀, máa bọ̀ ń bí àbọ̀ ṣi èrè ni.
Màmá mi ẹjọ́, màmá mi ẹjọ́.
Àbí àbọ̀
Àwọn olóko ilé.
fẹ́ ọkọ mi kí n bá máa bu àgbàlá yìí tí ọ̀tá ti wá àti ìyá ẹ̀ máa jọ lọ nípa àbọ̀ ń bá mi ṣi ẹ̀ ní àbí bọ́ lọ́ọ́ ti rọ́mọ tí ò gbádùn yìí. Ó yá máa bọ̀, tó bá bí ẹ̀dá máa jẹ́wọ́ fún ẹ, tó bá jẹ́ pé ọ bí ẹ̀dá máa bọ̀ ń bí àti wá àti màmá ẹ̀ àbọ̀ fẹ́ kí fọ́ orí yín dànù.
Ó dà pé ló fò ilé. Dọ́wọ́
Ẹ rí àti ìyá àtọmọ mi inú àgbàlagbà ẹ mọ́ ọmọ tó bá jẹ́ ọmọ yín ó ṣù ọ̀fẹ́ mu wá ń bí báyìí. Ẹ rí wọn, ẹ rí wọn, ọdẹ tí wọ́n rùn mí kí má wá bí mi mọ nǹkan tí mo wá wá.
Òkúrẹ́ mẹ́ta o tí ń wo ṣe fún ọmọ mi òye, máa bọ́ ọmọ mi sílé, màá sì bá ẹ̀ẹ́dẹ́wù ọmọ ẹ̀ o, kí ló ṣe kẹta o, màá sọmọ níyàwó e.
Ẹ kúlé mà. Ẹ kúlé.
Àfọ́lì bèbí mọ́lámọ́lá kòkòrò gbé nǹkan mi ṣara wúyẹ́ ọmọ rẹ bí yán.
Màmá. Gbogbo ẹ̀sà tẹ́ ẹ̀ sá mi yòòyè mi ò, kí ló ṣẹlẹ̀?
Awòdì òkè tí ò mọ̀ para alẹ̀ rí un kò sí fún kan nínú òròmọdìyẹ
Ìyá wa,
táṣà tiwa ò mọ̀.
ìyá wa, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ẹ
Ẹ tú mi lẹ̀.
ètò ẹ̀ lẹ̀.
Ẹ.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń jù sí wa làwa náà ń rí o, a fi sùn yàyàyàyà wọn lùlù ẹ ìlú yẹn abẹ. Mo ní kí yẹ yọjú sí mi, mo wà ní kí nájú wá wò náà ni. Kí ni ìṣe ẹ tá bẹ sọ̀rọ̀ tó Ó dáhùn, ó dẹ̀ ń wo ṣé mọ́tò ló rí bí ni.
Ìyá wa, kò ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ewu obìnrin kí wọ́n tó fẹ́ já sílẹ̀, máa ní pé Fọlá ló fẹ́ já sílẹ̀.
Fọlá wo?
Fọlá yín tó ń gba yín gbélé náà ni.
Fọlá yìí wá.
Bẹ́ẹ̀ ni. Ìgbà míì gan wọn máa lọ́ mọ́ra wọn bíi mùsùn àtolówó rẹ̀.
Fọlá.
Bẹ́ẹ̀ ni màmá.
Ayé o, èèyàn ṣòro o. Fọlá lọ mọ́ra wọn bí ológbò, ọkùnrin ọlọ́kùnrin. Fọlá tó ń wò yìí o, ìyàwó ilé ni o. Ó lọ́kọ. Ilé mi tó ń gbé yẹn, ọkọ ẹ̀ ló gbalé fún. Ọkọ ẹ̀ gan, ẹran lọkọ ẹ̀ ń ta. Ẹran alápàtà òun lọkọ ẹ̀. Fọlá. Tó èmi ń lọ ilé tèmi bí ó bá fi jíjẹ́ mi fún yẹ.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní gbàgede, màmá ti gòkèrè, màmá rere, MSP ojú mi rí lábúlé, màmá kala màmá dájú, wọ́n mọ̀ wọ́n pa nílùú àwọn ozu.
Bye. Drive safe o.
Ìyá láàrin lọ́ọ̀dù ẹ pẹ̀lẹ́, àníkẹ́ ẹ ṣe jẹ́jẹ́ o. Ìyá wa. Mande ase kadu mande a.
Ìyá wa. Ṣẹ́gun tẹ́ ń sọ yìí, ọ̀rẹ́ mi lásán ló jẹ́, ó kàn wá drop mi ni, kò sí nǹkan kan láàrin wa.
Ọ̀rẹ́ ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ kò sẹ́ni tí ń bọ̀ tá a ṣe tẹ́lẹ̀. Bájọ́ tẹ́ ẹ ní kò ó lè wà nú mọ́tò ẹ̀ bẹ́ẹ̀ kẹ́ máa lọ mọ́ra yìí. Ọ̀rẹ́ náà lè yọ máa. Àmọ́ jẹ́ kí n wá sọ nǹkan kan fún ẹ o. Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ o. Ṣé o mọ̀ pé mi lọ́kọ ẹ fi ẹ ṣọ́?
Mo mọ̀ mà.
Èmi ló fi ṣọ́ ẹ. Ọkọ ẹ tó dẹ̀ ń wò yẹn, wèrè pé oníbì kan àgbámú ni o. Oògùn burúkú ń bẹ lọ́wọ́ ẹ. Bó bá fẹ́ sà tó sọ fún mi ní kó má sà sí ẹ.
Ẹ̀yin ah ìyàwó, ẹ jọ̀ọ́ nítorí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, má jẹ́ ó ságùn sí mi.
Ẹ jẹ́ kó sà o. Torí mímí ìgbébí ṣoṣo dà yàwó dé kó bá gbà lè.
Ẹ má bínú mà, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ bá ṣe rí mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ojú ló ń rojú ṣàánú lóòótọ́.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Màá bú ẹ láṣìírí o.
Ẹ ṣé mà.
Àmẹ́nu òfò kì í dún yànmùyànmù kó jẹ́ kó máa yẹ.
Ó ti yé mi mà. Ó ti yé mi. Àwọn yé mi.
Àwọn ọba owó dé sílẹ̀ sílẹ̀ sẹ́.
Ìyá wa, ẹ fi léyìí.
Àfọ́lì bèbí.
Wá.
Bí tí bàbá ráwúráwú ọlọ́wọ́ wúráwúrá bí ajá wa rú. Iná ìṣeré ni ìṣeré ẹ̀ lọ.
All right, ma. Ẹ ṣé ma. Ẹ ṣé ma.
Ọmọ jẹ́ sókè.
Yes, ma. Ó dà.
Ábìdí rúkẹ́rúkẹ́. Ọmọ yìí fáyìn kí ni dé? Ṣùgbọ́n náà ọ̀nà ìjẹ́ kan ló tún dé sí mi yìí o.
Ẹni tí kò mọ̀nà kó ta kété, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní gbàgede, màmá ti gòkèrè, màmá rere, MSP ojú mi rí lábúlé, màmá kala màmá dájú, wọ́n mọ̀ wọ́n pa nílùú àwọn ozu.
Ó fẹsẹ̀ kọ pẹ́rẹ́. Ọkọ yìí náà ni wọ́n fi halẹ̀ mọ́. Yóò máa yọ owó fún mi ní o. Ìjẹ́rìí o. Mo ti sọ ọkà ni mí bẹ́ẹ̀ ṣe ń wò mí.
Ìyá láàrin lọ́ọ̀dù ẹ pẹ̀lẹ́, Àníkẹ́ ẹ ṣe jẹ́jẹ́ o.
Ń tọ́ka bá máa jẹ báyìí. Orí ìjókòó ọ̀ka ní ń bà. Ọ̀nà kan ló tún sílẹ̀ yìí o.
IPO, ó ti sú mi o. Mi ò mọ ibi tí mo fẹ́ wá sister mi sí. Níbo ni mo fẹ́ wá wọn sí báyìí?
Fọkàn ẹ balẹ̀. Kí ló ní mi lọ́rẹ̀ẹ́ sí? A máa rí wọn. Nǹkan kan ló máa ṣe fún mi, bá mi get picture wọn. Pẹ̀lú picture wọn yẹn, màá fáwọn media, that is àwọn radio, newspaper or TV. They will declare her missing. With that, a máa get wọn.
Ah, àǹtí mi ò máa kì í ya fọ́tò.
Hmm?
Wọn ò ní picture kankan. Níbo?
Ó ṣì dáná. Is she on social media? Bóyá Facebook, Instagram or Twitter. With that, a máa forúkọ wá wọn.
Níbo? Kí ni wọ́n fẹ́ lọ ṣe ń bẹ̀?
Ah, sister wa reserved gan.
Àǹtí ò sí níbí kankan. Yes now, nǹkan kan tí mo kàn fi lè describe wọn ni pé wọ́n ní hearing problem.
Okay.
Sister mi ò kì í gbọ́ dáadáa. Yes. Then kó tó di pé mi travel gbà yẹn, wọ́n ná ọmọ kékeré kan lọ́wọ́. Ẹ mo dẹ̀ mọ̀ pé ọmọ yẹn náà máa ti dàgbà díẹ̀ sí i. Ṣùgbọ́n bó ti ṣe díẹ̀ tèmi náà ti lọ.
Okay. Yes.
So nǹkan tí mo kàn lè sọ pa wọn nìyẹn.
Okay. Description yẹn náà ṣì wà okay. One more thing. Then, èdè míì wo ni wọ́n ń sọ yàtọ̀ sí Yorùbá, bóyá English, Pidgin, French, Hausa or Igbo?
Yorùbá nìkan náà gbọ́ o, wọn ò gbọ́ èdè míì kankan mọ́. Yorùbá yìí ni.
Wow. Okay, kò sí problem, fọkànbalẹ̀. Pẹ̀lú gbogbo description wọn yẹn, màá sọ fáwọn èèyàn, wọ́n máa wá wọn síta.
Wo ọ̀rẹ́, ìjọba mi try mi. In fact, tó bá mọ bí sister yìí ṣe jẹ́ lọ́wọ́ mi, Ah, mo wò wọn o. Ah, sister ṣe wàhálà lórí ọ̀rọ̀ mi. Èmi ni mo mọ̀. Ṣùgbọ́n ìgbà tí mo fẹ́ travel gbà yẹn, kò sí nǹkan kan lọ́wọ́ wa. Gbogbo properties daddy, sister mi dẹ̀ ní kí n lọ ta gbogbo ẹ̀, kémi nìkan kó owó yẹn kí n fi travel.
Really?
Wọ́n yọ ₦1 ń bẹ̀ báyìí.
Wow, one nice gan.
Yes. Ṣé irú èèyàn yẹn ni màá wá wò ràn? Nígbà tèmi náà dẹ̀ ti ní change díẹ̀ lọ́wọ́ sí, ó yẹ kí n jẹ́ kí wọ́n mọ̀ pé oore lóore máa ń wọ́tún.
Bẹ́ẹ̀ni, don't worry, I will try my best. I will try my best.
Gbogbo tó bá gbà, mo fẹ́ kí sister mi di rírí, mo bẹ̀ ni.
Ọlọ́run á fún wa ṣe.
Àmín, àmín. Ó ṣe gan-an.
Ẹ̀rọ. Látàárọ̀. Ah. Màámi, ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ ra kọ́kọ́rọ́ tuntun ni?
Ẹ́?
Ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ ra kọ́kọ́rọ́ tuntun ni?
Mi ì ra kọ́kọ́rọ́.
Ah.
Ta ló wá tilẹ̀kùn?
Ta ló tún wá tilẹ̀kùn báyìí, Ọlọ́run? Àbí ìyá wa ló tilẹ̀kùn?
Kí ló ń sọ?
Màámi, mo sọ wípé àbí ìyá wa ló tilẹ̀kùn.
Ó lè já wọn náà.
Àwọn náà máa jẹ́ pé kò sẹ́ni tó fẹ́ tilẹ̀kùn yìí báyìí. Kí a lọ gba kọ́kọ́rọ́ ní ọwọ́ wọn.
Ọ̀yá nìṣó.
Mi ì mọ̀ kọ́ta tó ṣe báyìí tí wọ́n tún múlẹ̀ kan tí wọ́n tún ti pa. Ah! Ee.
Èmi mi ní gbà.
Ẹ má bínú mà. Ẹ má bínú, a máa fún yín wàláhì, mo sẹ́gbà máa fún yín.
Wo má bàa fàájì jẹ fún mi o. Ẹ má bàa fàájì jẹ fún mi o. Ǹjẹ́ ayé orí mi lọ́wọ́. Mi ní gbà o.
Ẹ má bínú.
Ohun tí máa ṣe ni mo ti sọ yìí. Ẹ bá kó jáde.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
Àwọn káyọ̀ tó kó jáde, ẹ sọ gbogbo owó mi tẹ̀jẹ̀.
A máa san, èmi promise pé máa fún yín mà, ẹ ṣáà trust me. Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, kó síbi tá a máa sùn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú mà, ẹ jọ̀ọ́.
Wọ́n ti mọ̀ pé lójú àánú ni o. Àánú yẹn ò pẹ́ ṣe mí.
Ẹ ṣé mà.
Màá ṣàánú yín.
Ẹ ṣé mà.
On one condition.
Kí ni condition yẹn?
Ṣe condition náà ni pé màá fún yín láàyè láago 7 àárọ̀ títí di aago 7 ìrọ̀lẹ́. Tó bá wá di aago 7 ìrọ̀lẹ́, ẹ bọ́ sí passage. Ẹ sún ọ̀jú. Tó bá di aago 7 àárọ̀, mo gbà yín láàyè.
Ma, Ma, a nídìí aago 7 àárọ̀ yẹn rárá.
Ẹ wọ yàrá.
Aago 7 àárọ̀ yẹn ògógó la nídìí jù. Ògógó la máa ń sùn dáadáa. Ọ̀sán la máa ń sùn jù. Ọ̀sán ni òru yẹn gógó la níṣẹ́. So tí ẹ mọ̀ kọ́ ẹ fún wa ní aago 7, ẹ reverse ẹ̀ látago 7 alẹ́ bí aago 7 àárọ̀, ó pè wá máa ẹ jọ wá.
Orí mi ò pé ní ẹ̀mí ìmọ̀ ohun tí mò ń sọ.
Àà, èmi á sọ bẹ́ẹ̀, èmi á sọ bẹ́ẹ̀, èmi á sọ bẹ́ẹ̀.
Wo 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 wo, mo mọ̀ pé aago 7 alẹ́ sí aago 7 àárọ̀ yẹn ó máa wúlò fún yín.
Kò wúlò.
Mo mọ̀ pé aago 7 àárọ̀ sí aago 7 alẹ́ kò lè wúlò fún yín, torí ẹ̀ mo yẹ gbé yín sí condition yẹn.
Ẹ wò
Wọ́n jẹ́bi jáde mo sọ yẹn. Gbogbo wọ́n ló máa ń yà á kíní tó gbé dání.
Ó sọ wípé a máa máa wọ yàrá ní aago 7 àárọ̀ kúkúrúkú, láago 7 àárọ̀ di aago 7 alẹ́ ni a máa lè wọ inú ilé. Ó wá sọ wípé láti aago 7 alẹ́ títí di aago 7 àárọ̀, pásíjì la máa sùn sí.
Wọ́n máa lé wa síta.
Ní aago 7 alẹ́.
Màámi, ẹ jọ̀ọ́.
Ẹ má bínú má, ẹ má ẹ wá máa wá owó yẹn.
Owó tá a jẹ yín wà lọ́kàn mi, máa san.
Ẹ má bínú.
Ẹ jọ̀ọ́.
Ẹ má bẹ̀ mí lẹ́bẹ̀ẹ́ ìyàwó.
Ẹ má bínú mà.
Kí má bínú kí ni?
Ẹ má ṣe bẹ́ẹ̀ fún
Ẹ bá yẹ pé wáìnì wọn ni á dá lórí lójú ni. Àmọ́ mi ò lè wé sí owó. N tí máa ṣe
Gbọ́ nǹkan tó ń sọ.
Ẹ̀bẹ̀ ẹ kò bẹ̀ wọ́n, ẹ má wọrí, ẹ bẹ̀ wọ́n. Ẹ bẹ̀ wọ́n gan gan. Ẹ jọ̀ọ́.
Sọ fún sọ pé wọ́n gbọ́ èmi wí. Sọ fún pé kẹ́ jáde.
Ń gbé ká máa lọ.
Ẹ bá lọ.
Ok. Ẹ wọ́n náà fi ká bọ́ta. Ẹ wò ó.
Fẹ́ kéde.
Kí ká kúrò nínú yàrá.
Ó sọ pé ká kúrò nínú yàrá yìí, ká máa lọ sínú yàrá ọ̀dọ̀ wa, tó bá dago 7 ká bọ́ta. Màmá, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ mi ò ṣoore fún yín tó ni.
Ẹ jẹ́ ká máa lọ, ó ti fẹ́ jágbe mọ́ mi.
Sàámú tẹ̀lé ajígbéjà.
Ẹ má bínú má, ẹ jọ̀ọ́ má. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ
Tó bá yẹ pé wáìnì wọn ni má dàlú ẹ̀ méjèèjì lójú.
Màmá, ẹ jẹ́ máa lọ. Ẹ jọ̀ọ́ má, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣé ẹ rí amúnidẹ́tẹ̀ ṣé Ọlọ́run pàápàá kí ló dé dárú àwọn eléyìí láyé náà?
Má mi mójú ọ̀nà yín mọ́ o. Ó dà pé ó lélẹ̀.
Ẹ má ja ilẹ̀kùn fẹ́mi o. Rádaràda. Sàámú tẹ̀lé ajígbédà. Ó dẹ̀ fẹ́ bá fàájì jẹ. Ọlọ́run ṣé o. Àyè tó gbé mi sí ìdá o nínú ilé mi.
Bọ̀dá Sọ́lì.
Sọ̀wọ́ wèrè sórí ẹ̀ ò dàrú tí ẹ̀gbọ́n kò sì pè fún ọ. Kí ló tó fi ń pè mí Sọ́ọ́lì? Orúkọ mi ṣe Sọ́ọ́lì Kọ́ọ̀lì lórúkọ mi. Mò ń gbọ́ o.
Bọ̀dá Sọ́lì.
Sólóṣì ni ọ ni. Mo ní kọ́ọ̀dìrì sétí rẹ̀ ṣe menstruation nìkan bá wá òṣùwọ̀n bíbọ̀ fòṣì dànù nínú etí ẹ̀. Mo ní kí ló ṣẹlẹ̀? Kọ́ọ̀lì lórúkọ mi.
Bọ̀dá Kọ́dìrì.
Ǹlẹ́ o, Sunday.
Mo mà ní business kan.
Irọ́ ni o.
Wàlẹ́ mo ní business.
Wàlẹ́ ọgbọ́n àmọ́ ìyanu wèrè. Ó ní business, ó yá, mo ń gbọ́.
Business ẹ̀ yìí, èmi àti ìyá wa lọ sí ìlú tó jìn gan. Ìlú tó jìn gan. So táwa tó wá dé nínú ìlú yìí, ẹ máa ṣe bí afọ́jú. Èmi á máa mú yín rìn. So èmi ni ọmọlẹ́yìn afọ́jú. So a máa máa tọrọ bára. Ẹ máa máa pe padàpadà àmúdá. Èmi á máa gbowó.
Ok.
Èmi á máa fọ́jú rìn. Ẹ máa ṣe bí afọ́jú.
Má bínú tó ṣé mo lè béèrè question? Nínú èmi àti ìyá ẹ̀, ta ló yẹ kó wọ́n máa fàrọjà? Àwọn pèpè nípa ọmọ ọ̀fọ̀ ọ̀rọ̀jà nígbà ojú rẹ bá fọ́. Ìyá rẹ sì ní kò sí wọn ló di kìsì pé làákàyè wọn ti ojú wọn ọ̀fọ́. Lọ́bọ̀ ìyá rẹ gba sẹ́ńkáǹsù kọ̀ mọ́ gbálẹ̀ títì. Bọ́ bá sì kù sí mọ́tò bá gbàgbẹ́ kó kónú pólíbàgì kọ́ lọ́wọ́ fìyà kúnyà fún ọ́nù sàárẹ̀. Àwọn màláíkà tí fìyà jókòó pàdé rẹ̀ lọ́rùn yàtọ̀ bá kún fẹ́rẹ́ sí wọ́n mọ́ ilé ayé. Lẹ́yìn pé ikú tí ìyá rẹ̀ ó kú, ikú ìyá náà ni ó kù. Àbí wá ní kémi ò ti bí afọ́jú. Dákúta bá pawó ta ní omi ìtọ́pọ̀ jù?
Ní pé mo ń business wa, èmi dẹ̀ ni màá máa tún pariwo jù. Èmi ní ọ expect mi pé kí n sọ̀rọ̀, so èmi á máa mú a máa ṣe ní 80-20.
Ta ni wàá mú, ta ni wù 20?
Èmi ni màá mú 80.
O ò ní rírun ara. Ìwọ tẹ̀kan rẹ funfun bí gbàtẹ́jẹ̀ ti tán bẹ́ẹ̀. Mo rò pé ọmọ ń táyé rẹ kan. Wèrè mọ̀ pé tan adìẹ dùn kò sẹ́ni tí ó sè fún un ni. Orí rẹ burú gan o, Sunday. Ọya wèrè lọ ní ògo ni o. Ọwọ́ arógo òun ló ń bọ́ra alẹ́ títí rìn. Dákun mọ́ bínú torí Ọlọ́run, èmi tí mo kiri apá tí mo ní bùkátà tí mo dàgbà tó tó báyìí. Mo mọ̀ ní bùkátà tó pọ̀ gan. Sunday, èmi ti dàgbà, mo ti dàgbà, kí ló fẹ́ fowó ṣe? Kí ló fẹ́ fowó ṣe?
Mo fẹ́ fi sanwó ilé wa ni. Ìyá wa ti fẹ́ lé wa kúrò lé.
Ìyá wa wo? Sí ìyá landlord. À ń gbọ̀n rí pé ìyá rẹ̀ rìn dìn. Tó ní pé ìyá rẹ̀ di tí pakuru mọ́ kó o jó dáadáa. Tó pé ìyá gidi ni wọ́n sọ pé àwọn fẹ́ lé ọ. Ebí obìnrin jọ ni wọ́n. Nígbà pé ìgbà tí ìyá rẹ̀ náà sọ lórí burúkú tán náà ṣiṣẹ́ gidi, tán náà bá solóso bí ìyá wa ni. Ebi ìyá wa solóso kọ́lé ni. Àti ọlọ́mọ márùn-ún ọkọ kẹ́ni. Ọkọ márùn-ún wọn ni wọ́n pa gbogbo wọn tán ni. Bó ṣe ń wọ́n ẹyẹ wọn ti fọrùn kọ̀ láì fọ àyà ní fi ń gbowó ilé. Kẹ́ni. Èkó sì lọ wò ó, èmi o, èmi ọmọ mú 70, wọ́n mọ̀ mú 30. Bẹ́ẹ̀ ni.
Kí ló dé? Ọpọlọ mo fi ro kíní.
Ọpọlọ wo ló ní tó yà wa? Ọpọlọ tí yẹn fi pọkọ márùn-ún, ọpọlọ burúkú ni ìyá wa ní. Ọpọlọ wọn bẹ lẹ́yìn bí kẹ̀kẹ́ mọ́rúwá. Èyí má fọ burúkú bò lẹ́nu. Ẹ̀yin ọpọlọ ìyá wa wà àbí bí kẹ̀kẹ́ mọ́rúwá. Àpọpọlọ kẹ̀kẹ́ mọ́rúwá ẹ̀yìn ni mọ́ wà. Ìwọ rí tí wọ́n bá sí lẹ́yìn ẹ̀yọ́ kan máa ṣiṣẹ́ warawara kalẹ̀ ni. Wo wojú mi tó rówó gẹrun bàbá tí mo ta okun rẹ̀, ṣé bàbá rẹ̀ ti kú ní àbó ní ọ̀kà mọ́ yín lọ?
Kò sí owó tí màá fi gẹ̀ style.
Kò lè sówó nígbà tí tó ti ń forúkọ tí ń pè mí ní sọ́ọ́líwẹ̀ lẹ́nu gbọ́rọ̀ àbí èsì tí ìyá rẹ ni ọmọ ìpè mí nù.
Èmi bọ̀dá Sọ́líù.
Àwọn bọ̀dá sọ́ọ́lì mo ní ọmọ sọ bẹ́ẹ̀ mọ̀ tí mo rẹ́ dọ̀bálẹ̀ ìbá mi ẹ̀kú létí mo tọ́jọ́ kejì sí ọlá sọmọ lélẹ́yìí tẹ́sí ẹgbẹ́ káàmọ́ bí ẹni fẹ́ kírun yìí tí èmi ọ̀fẹ́ mọ́ bú ọmọ èké oríire ò lè tí ìgbọ̀rọ̀ púpọ̀ jù sórí èmi ò lóhùn kan tí ń fọn ó sì sẹ́lẹ̀ yà kú ni kémi wàá mọ mú etí ó sì ń sọ ẹ wá ń kó lòlò.
Orí ẹ̀jẹ̀ ká ṣe bẹ́ẹ̀ ká ṣe ní 60-40.
Tani wà mú 60? Àwọn tí ń rò orí gbóòní máa pẹ̀rẹ̀ bọ̀ kọ́mọ yọ bàbá yọ yọ tí kékeré bàjẹ́ bí ọwọ́ òsì.
Ó yẹ ìfọ́n. Ẹ máa mú 60. Tí ẹ wá lẹ́sìn pé wọ́n ní orúkọ kan sì wá sọ pé èèyàn ṣe kinní kan ẹlẹ́nu gbọ́rọ̀ oṣù. Ẹni Ọlọ́run bá bùkún ẹ̀gbọ́n o, ojú yóò ní fọ́ o, ojú láti mi ló fọ́ o, ojú ẹ̀gbọ́n mi ni o, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa o, ẹ káàsán mà. Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá. Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá.
Kọrin sókè olórí.
Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá.
Orin rẹ gún o.
Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá. Ojú tínú yóò ní fọ́ o. Ìtòdè yín náà ní bàjẹ́ o. Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá. Ẹ ṣeun o. Ẹ ṣeun o.
Ṣé gbogbo àwọn tí wọ́n ń bẹ láyé wọn lóògùn tí wọ́n wá ń fowó para?
Àbí ní tiẹ̀ mọ̀.
Sọ pé wọ́n fọkàn káyé tó pa ò, orí rẹ ọmọ burú o, káyé rẹ ọmọ bàjẹ́, mọ́mọ́ yìí tá a ti pa ó ti di 1,200.
Ah.
Mọ̀ ń kà ọmọ mo sì wò pé ọmọ wọn mò ń wò bá wọn. Bóyá kọrin kóró burúkú gbóhùn òkè o.
Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá.
Orin òfin tó ń kọ bàbí ìtì lórí burúkú.
Ojú bàbá mi ló fọ́ o.
Ojú bàbá rẹ ọ̀fọ̀ tìyá rẹ náà tó fọ́ kan.
Ṣebí ìyá mi ti di létí owó tún ní fi kí ojú wọn fọ́.
Mo sábà pé 1 2 láti pa. Wọn kà 1 2 kejì mọ́ fọ́ ọkà wọn
Owó eléyìí ti pé 1 2.
Ọmọ ní ẹ ṣàánú mi.
Ẹ ṣàánú mi. Ojú yóò ní fọ́ o. Ojú bá mi ló fọ́ o.
Ẹ ṣàánú yín. Gba ṣéǹjì.
Ojú òde yóò ní fọ́ o. Ìta yóò ní sọ́gbó.
Babe, kí ni latest nípa sister tó ń wá?
Same thing náà ṣe ni o, wọn ti rí wọn.
Ọ̀gá o. Bó ṣe mọ̀ pé ó máa wà difficult láti máa wáyàn without picture. Ṣó ti try ọ̀dọ̀ àwọn ẹbí yín, àwọn extended family yín?
Mo ti lọ sọ́dọ̀ àwọn tó yẹ kí n lọ, mo lọ béèrè wọn. Same thing náà ló ń sọ fún mi pé àwọn ò rí wọn, àwọn ò rí wọn. Èmi fúnra mi wà rò pé bí àwọn tó ń tẹ̀ ṣe àbádọ́ wọn ni pé àìsàn tó ń ṣe àǹtí. Ṣùgbọ́n gbogbo kìíní yẹn náà bóyá náà làwọn tẹ̀ ṣe ignore wọn síbi kan pé wo ká máa ṣe láì fún wọn.
I see.
O babe, jẹ́ ká fi ọ̀rọ̀ àǹtí mi sílẹ̀. Mo mọ̀ pé lọ́jọ́kọjọ́ kan èmi àti wọn máa fojú ríra wa padà báyìí.
Àmín, àmín.
Mo mọ̀ yẹn. Babe, kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló dé tó jẹ́ pé gbogbo ìgbà tí màá ti sọ fún ẹ pé mo fẹ́ lọ mọlé ẹ o, mo fẹ́ mọ ibi tó ń gbé, mo fẹ́ mọ nínú àwọn ẹbí ẹ, ó kàn máa sọ fún mi pé kò tí yá, kò tí yá. Sọ fún mi. N tó máa ń ṣe náà rè, nǹkan ẹyọ kan tó máa ń ṣe náà rè tí bá ti bí ẹ, ó máa mí kanlẹ̀ ni. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ṣé nǹkan kan wà níbẹ̀ tí ò fẹ́ kí n mọ̀? Bóyá kò explain ẹ̀ fún mi, mi ní lè máa bí ẹ lójoojúmọ́ mọ́, àbí?
Babe, kò sí nǹkan kan bẹ́ẹ̀. The thing is, ó ṣàmọ̀ pé gbogbo nǹkan ló ní time tiẹ̀, àkókò tiẹ̀. Tí time bá ti tó, màá mú ẹ lọ sílé tí mò ń gbé, màá dẹ̀ mú ẹ lọ mọ àwọn ẹbí mi.
Very, very soon. Kò ní pẹ́ mọ́.
Mo ti gbọ́, mo ti gbọ́. But mo fẹ́ jẹ́ kí nǹkan kan yé ẹ pé tí relationship yóò bá ti work látọwọ́ ẹni ò kì í ṣe látọwọ́ mi. Yes. Because gbogbo ìgbà ló máa sọ fún mi tí time bá ti tó, ẹ gbogbo nǹkan ló lákòókò títí ẹ, tí time bá ti tó, time wo ló fẹ́ tó tí mo fẹ́ lọ fi mọ ibi tó ń gbé, ibi tó ń forí ẹ pamọ́ sí? Ẹ àbí kí ló wà ń bẹ̀ gangan, sọ fún mi.
Kò sí nǹkan kan.
Ẹ kí ni reason tó ṣe wá fẹ́ kí n lọ mọ bẹ̀?
Very soon.
Very soon. Kò tún ní pẹ́ àbí? Mo ti gbọ́. Mo ti gbọ́.
Soon now. Babe, ṣé wàá ń bínú ni ó jẹ́ kó jọkọ̀ máa bínú ẹ̀bí mo ti ní sùn.
Ọjà dídí sólórí ibú ni ọ̀rọ̀ ọjà dídí lówó tí ń bẹ ńlẹ̀.
Bẹ́ẹ̀kọ́ bẹ́ẹ̀kọ́ bàbí ẹ̀là. Ẹlówó lọ́wọ́ bàbí ẹ̀là. Onínúure ní bàbí ẹ̀là. Ẹlẹ́jà rírí.
Ẹ ṣàánú wa nítorí Ọlọ́run.
Ẹ ṣàánú wa nítorí Ọlọ́run o.
Ẹni Ọlọ́run bá bùkún fún mi.
Kòbẹ́kọ̀ bẹ́ẹ̀kọ́ bàbí ẹ̀là.
Ṣé o rí pé orílẹ̀-èdè ti fẹ́ pàjẹ́?
Wàláì.
Gbogbo wọn ní ẹni problem, wọ́n sàmọ̀ fowó kan rí kanra, àwọn olórí burúkú.
Àbí wàláì.
Èkìsà làǹtí nǹkan wa sọ wọ́n ti jáǹgò.
Ẹ̀rí gbogbo ẹ̀rí ni. Kòbẹ́kọ̀ bẹ́ẹ̀kọ́ bàbí ẹ̀là. Ẹlẹ́jà rírí bàbí ẹ̀là. Oníbùrẹ̀. Lè bàbí ẹ̀là kòbẹ́kọ̀ bẹ́ẹ̀kọ́ bàbí ẹ̀là. Ẹlẹ́jà rírí.
Kò lè dáa fún ọ.
Ọmọlànà. Ọmọlànà.
Kò lè dáa fún ọ.
Ọmọlànà.
Ṣé Àyìndé? Wọ́n ti kòwó jẹ́ lórí jẹ́ àwò náà. Sóò ní? Sóò sì rí iná dáadáa? Kí ẹ̀ ń fa ìdí àwo wèrè.
Fòtó. Fòtó. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, ègún òdílé ló gbọ́dọ̀ jẹ́. Ah! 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 Mọ́ ti dọ̀fẹ́. Mọ́ ti dọ̀fẹ́. Kódà kí wọ́n máa gbéyàn ṣépè pé àkọ́bí èèyàn bá yàn tọrọ bára o. Àkọ́bí eléyìí kọ́ ló fà tọrọ bára o. Àkọ́bí yóò ń yà tí ọ̀gbọ́rọ̀ dáadáa ló fa eléyìí tọrọ bára o. Olórí burúkú gbogbo ẹnu wèrè ló sì gbọ̀rọ̀. Àṣẹ́gun òdílé ọ̀tẹ̀lé wa. Ègún ìdílé lọ́tẹ̀lé dé yìí o. Àwọn bàbá bàbá rẹ̀ ọ̀kọ́ lérí. Òun gẹ́gẹ́ náà nísìnyí ó tún padà tọrọ bára gbẹ̀yìn ayé rẹ̀ ní kó tó sanwó ilé. Kò sí wàhálà. Ọlọ́run ti gbẹnu mi sọ̀rọ̀. Gbogbo kásán lórí ọmọ ọ̀ràn ní tí mọ́mí bá ń ṣe mí tẹ̀lé lọ́wọ́ òun lẹ́nu rẹ̀ mọ́ ń gbọ́rọ̀ jù. Ọwọ́ àsọ̀rọ̀ lé. Ọlọ́run ti fà mí lé ọlọ́ba yìí, olórí burúkú tọrọ bára. Bára ní tọrọ. Èyí tọrọ bára ní mọ́ ká mọ́ bí òun àti Sunday jà tó. Kò sí wèrè.
Bí àmì bá ń sọ̀rọ̀ ta ló tó fòun agogo. Bí àmì bá ń kí ta ló tó fòun agogo sẹ́. Àkìwí oníkẹ̀kẹ́ kó gbé tọ̀ fún rẹ̀ mi o. Ìyá wa o, ìyá wa.
Mọ́mí Sunday, Mọ́mí Sunday. Ẹ káàárọ̀.
Ó ẹ káàárọ̀.
Ẹni tó ń kí yín ti lọ ló yóò ti dé ọ́fíìsì ẹ̀ gan.
Ẹni kọ́kọ́ kí mi.
Ẹ gbọ́ ni wọ́n ń kí yín. Yóò ti débi títí ń lọ ṣiṣẹ́. Ẹ kúṣẹ́ pàtàrọ̀. Mo ń kí mo ní ẹ kúṣẹ́ náà ni. Ẹ wò, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan ni. Ẹ máa ojú mi dáadáa o. Bẹ́ẹ̀ ni mi bá ṣe ń lọ, ẹ máa fọkàn sí o. Ẹ wò, ṣe ti rí bẹ́ẹ̀ ni mi ṣe ń ṣe o. Sunday ńkọ́?
Sunday kò sí nílé.
Ah, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ sí pọ̀, àmọ́ tí n bá ṣẹnu bá ń tí lè ó fi sú, ẹnu tí máa ro mí, gbogbo párí ọmọ dùn mí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ pọ̀.
Sọ.
Ẹ lè gbọ́, ẹnu ọmọ ro mí. Ẹ bá ṣe báyìí. Sẹ̀mọ̀ yọ pẹ́ ṣe ẹ ti gbọ́. Ẹyẹ tí Sunday ọmọ yín bá ti dé Sunday, yín wà lọ sọ fún Sunday, Sunday ó wà wá sọ fún yín nínú ilé. Ṣé ẹ ti gbọ́? Ẹ jẹ́ n lọ sọ fún Sunday. Ṣé ẹ ti gbọ́?
Màá gbọ́.
Ẹ lè gbọ́. Ọdún mélòó ni wàá fi jẹnu dàgbàǹgbè pé àgbà? Ní wàá máa jẹnu awo awo.
Ẹni tí kò mọ̀nà kó ta kété, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní gbàgede. Màmá tí kò kẹ̀rẹ̀ màmá rere, MSP ojú mi rí lábúlé. Màmá kala màmá dájú, wọ́n mọ̀ wọ́n pa nílùú àwọn ozu. Ìyá láàrin lọ́ọ̀dù ẹ̀pẹ̀lẹ́, àníkẹ́ ṣe jẹ́jẹ́ o. Ìyá wa.
Ẹlẹ.
Ẹ dìde, òkú gbọ́.
Ìkìrà mẹ́wàá fún ìyá wa o. Ìkìrà mẹ́wàá fún màmá nìkan tán.
Ẹ̀dá ò láròpin. 30 ó pé. Ó bọ́ lọ́wọ́ ọmọ tó ń jẹ́rú. Ẹ kí ló dé tó mọ́ ọmọ ẹ wá? Kò gbọ́.
30,000 ló wà ńbẹ̀.
30,000. Kódà mo ti gbọ́. Ní báyìí màá wá sí yàrá yín fún yín. Ẹ ríbi sùn. Ẹ máa lọ wọlé sùn kẹ́ máa ti bó ṣe wù. Ó dàbọ̀. Má lọ. Jẹ́rìí, bó bá yá ìdí á máa bú mi pé mo burú. Jẹ́bi wo bá burú kí wíkẹ́ẹ̀dì wọn ṣáwówó ìwà ọ̀dájú ló bówó ìtìjú báyìí òun ló bí gbèsè. Èmi ń dábàá rí kọ́ sọ ọba sọ̀rọ̀ àwọn lẹ́nu kò kàn mí.
Ìyá wa, ó gbogbo nílé ń ṣe mọ́ tónítóní, àwọn tó máa bá yín gbé ní má bẹ̀rù yín gan.
Wọn ní bẹ̀rù mi tá ń jẹ́ gbéná wojú ẹ̀ mi.
Mo tiẹ̀ jẹ́rìí yín fún
láì ṣàwò ló bá ń gbó gbóná janjan pérépéré ní tí ò níbì kan àgbámú, èmi ń fi gbogbo ara ń jó wọn kiri.
Mo jẹ́rìí yín, màmá.
Èmi ó tẹ̀ tì dé pé ìdí ògbọ́rọ̀ tẹ̀sẹ̀ tún dùn bẹ́ẹ̀ ló ń tiraka. Ó yẹ kí ní kó má ṣe àmọ́ ó dájú gbàgbà báyìí ń jó wọn ní wàyíwàyí.
Ìyá wa, ìyá wa, ẹ pẹ̀lẹ́.
Ó jàre, ẹ pẹ̀lẹ́. Báwo ni?
A dúpẹ́ o.
Ẹ kú ọrọ̀ ajé.
Ọrọ̀ ajé ni.
Ṣáájé ń wá.
A mà dúpẹ́. A mà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ń gbatẹ́gùn ń ta.
Àbíkẹ́ ìgbà mo ti já nǹkan ara.
Ẹ ti já nǹkan sára.
Ẹ òtútù yẹn mú mi gbádùn wá já nǹkan ara yẹn. Ooru yẹn fẹ́ ṣe bí ẹni mú mi wá láti inú. Ìyá bọ́ sí i.
Mo jẹ́rìí. Ẹ ìhun tá a bá jù lọ mímì làámì. Tó bá ní àápẹ̀ láyé àjẹrán tí ó jẹrin lọ. Níbi tá a bá ti ń jẹ kòkòrò 10 tá à ń jẹ gbogbo ẹ̀pọ̀ náà ni ó fi jẹrin lọ. Ohun tá a bá jù lọ mímì làámì ní Káyọ̀dé níbi máa mi.
Káyọ̀dé, Káyọ̀dé tẹ wá wí ẹ, ó mi nǹkan ju kìíní dáadáa. Òun náà mi tún ju nǹkan lọ. Ìtò wá fi yàtọ̀ sí mi. Gbogbo bá mi nǹkan kò lè ṣiṣẹ́. Àmì mi, mo mi mọ́ mi báyìí.
Ìyá wa o.
Lásẹ̀tì ni wọ́n. Ẹ mọ tó ń pè lásẹ̀tì.
Kò yé mi o.
Lásẹ̀tì blade. Alalalalala.
Ọwọ́ àmì.
Àkókò làlà ni.
Ẹ lẹ́nà.
Ọjà ẹ kílẹ̀ wá mú wá. Kílẹ̀ mú wọ̀ fún mi.
Àmọ́ rí nǹkan kan mọ́, ó du ẹran ọmọ dàbí ìtàtijọ́. Ẹran òdìlẹ̀ mọ́. Gbogbo nǹkan tí wọ́n. Ẹran
bá ṣe ń jẹ. Ló bá wá dilẹ̀ ńkọ́, ìyẹn ní kí bá rí tèmi mú wá fún mi tí ń wo ṣe jẹ. Èmi lè bí bóyá ẹ gèké ẹ gé ìgẹ̀ àwọn tinú ẹran pọ̀.
Ẹ máa
Àmọ́ gbà mo ti rí tẹ́ gbé báàgì yẹn kọ́ fún pẹlẹbẹ, mo ti rí kò sí nǹkan.
Owó ẹran ní bẹnu báàgì. Ẹ máa gbọ́ ìyá wa, nígbà tẹ́ bá gbà ké, tẹ́ gbẹ̀sẹ̀ ẹran, tẹ́ gbọ́rùn ẹran, kí ló kù lára màálù? Nǹkan burú díẹ̀, kò sí nǹkan kan. Ẹ má ṣe pọ̀nmọ́ làwa gan jẹ bá ti wà ẹ̀. Awọ ẹran tẹ́ bá sì jẹ pọ̀nmọ́, tẹ́ ẹ sùn lóru tí màálù ń lè yín kí aláṣọ òbúra ní bèrè aṣọ. Ẹ mà díẹ̀.
Ẹ àmọ́ ṣá ẹ wò. Ibi wọn ní ìyẹn fẹ́ fi jẹ chairman.
Èmi mo fẹ́ jẹ́ ńgbà kan, àmọ́ wèrè kan tí ń bá mi dùn.
Wèrè náà lórúkọ ẹ̀. Ẹ jẹ́ kó yé wọn pé ní ìyá wa.
Ẹ wo bí ẹ.
Ìyá wa, aríyìn náà.
Ìyá wa, ìyá wa.
Ọ̀ bí grandfather wọn dáa.
Kò sí wàhálà.
Kó àlejò Fọlá. Olùsí àwọn méjèèjì ara wọn ti wà lọ́nà. Ebí orí Fọlá tó mọ́ ṣoṣoṣo sẹ́yìn bàbá yẹn gan-an ńlá ni.
Ìyá wa, mo ṣe bàbá yẹn, ó máa gbà tó 20 years.
Ó ju bẹ́ẹ̀ àtọ́gọ́jì.
Ṣé bàbá yẹn máa bí wọn lọ́mọ?
Ó ju bàbá tó bí Fọlá lọ.
Eléyìí tí wàá dàgbà jù, arúgbó.
Ló dàgbà ju, orí Fọlá ló bá wa. Àmọ́ wá o, tó bá lówó lọ́wọ́, ó lè sọ pé ó dàgbà jù. Títàdíkà ni wọ́n fẹ́fẹ́. Òun náà máa fẹ́ fi jẹ ṣé àmàlà ẹlẹ́ran. Bódà yìí wà yẹn, mo ti dúró ti bí àgbè, kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ ẹ̀.
Màmá, tí bá ti àfẹ́fẹ́ olówó, ṣé bí ẹ ti arúgbó wà ní? Ọlọ́run jẹ́ mo lè farúgbó, màmá.
Arúgbó eléyìí yàtọ̀ sárúgbó. Ṣé bó rí pé mo lójú bàbá Fọlá lọ.
Kí ló ṣe Fọlá látàwọn tí ò ní kọ̀ lẹ́yìn? Ṣé Fọlá wà alright? Kí ni mo fẹ́ ṣe o? Mo fẹ́ ṣe. Ilé mi ò ní mo mọ ojoojúmọ́ ni mo fi ń bẹ̀, jẹ́ kí n mọ́ yẹ, jẹ́ kí n mọ́ yẹ, ó dá mi lóhùn. Òun ló ṣẹlẹ̀ yìí sẹ́yìn, mo ló fẹ́ wá sí. Kí ni mo fẹ́ ṣe? Àbí kí n lọ sí ilé àníyànjú èmi àti ẹ ti jọ lọ rí ẹ̀? Bí a ti máa lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn èèyàn ládùúgbò yẹn pé ìjọ òun wá nídìí kan, Fọlá ló ń jẹ́ orí ríro bí àwọn ará tó ti máa kú díẹ̀. Ìyẹn máa make sense.
Àdúgbò yìí ọmọ dàn ọ́ láàmú o.
Dàmí láàmú kẹ̀, ṣe bẹ́ẹ̀ tó bá fojú sílẹ̀ fún wọn ló máa dà wọ́n láàmú.
Ẹ má fojú lẹ̀ o, ojú tó bá ti rọ̀ òun ni rorẹ́ sọ.
Èmi ò fojú lẹ̀ o.
Má fojú lẹ̀ fẹ́ni kankan o. Jọ́lọ jọ́lọ, àwọn olówó ogbó tí wọ́n ṣílẹ̀kùn fólè.
Ọlọ́run á máa sọ.
Jáwọ́ bá tiwa. Ẹ̀ ń sọ.
Bó láti máa rọ́.
Jáwọ́ bá tiwa. Irọ́, já bọ́ sẹ́gbẹ̀ẹ́ lọ́hùn. Já bọ́ sẹ́gbẹ̀ẹ́ lọ́hùn.
Fọlá.
Ọkùnrin dákọ̀ ẹ̀.
Fọlá, mo ń pè fóònù ẹ, ó pick call, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan?
Ọmọkùnrin yìí ń pè ọ́ lóko.
Ẹ ó yé mi náà lẹ́nu bó ṣe ń porúkọ mi, mi ò mọ̀ rí.
Ń gbọ́. Kí ló dé mo ló ti ń pè ìyàwó mi lóko? Mo lè wá àtijọ́ ẹ̀ tíjọ́ ọmọ rà.
Ẹ má bínú, ṣe rí ẹni tẹ́ ń wò yìí.
Kí mò ń wò pé kí ni ìṣẹ̀lẹ̀ kò yé mi. Ọ̀nà owó sì sí yàn, ó sì lóun ọmọ sọ Fọlá sọmọ rí.
Mi ò mọ̀ wọ́n rí, bó mo ti fẹ́ mọ̀ rí, mi ì mọ̀ rí.
Ara tí mò ń sọ ní ìsìn ni, ebí mi àti là ń sọ̀rọ̀ bọ̀ ní ìsìn.
Ó yé mi náà lẹ́nu bóyá porúkọ, bóyá ó dẹ̀ mọ̀ mí ládùúgbò ni, mi ò mọ̀ rí.
Ó mọ̀ mi rí.
Dòdòdòdò. Tí a bá ń pè yàn ládùúgbò tí ẹ ti dákọ̀ yẹn fún ọ, ẹ wàá máa lo àwọn àyáàdì láwọn ìjọ wọ́ọ̀kì àyáàdì 1973. Lọ́dọ̀ kí ni sọmọkùnrin náà? Ìwọ ló ń kó dáadáa ìrẹ́mi là mọ́ sí.
Èmi kọ́, mi ò mọ̀ wọ́n rí, mi ò mọ̀ wọ́n rí.
Wo bí ọmọkùnrin ó ní rẹ́sù o, ó ń bínú lèmi o, ó ń bínú gidi lèmi, mo ní ọ́ tẹ́ḿpà, má jẹ́ sí ọ léṣe, má jẹ́ pa àyàn.
Ẹ wò tí bá explain fún yín.
Má explain, ọ̀yà ṣé bá mọ̀ rí?
Mi ò mọ̀ rí.
Ṣé bí wọ́n mọ̀ rí? Ọ̀yà wọnú ọkọ̀ rẹ kọ́ máa lọ.
Ẹ wò sà, ṣe rí.
Ẹni tí kò mọ̀nà kó ta kété, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní gbàgede. Màmá tí kò kẹ̀rẹ̀, màmá rere, MSP ojú mi rí lábúlé. Màmá kala, màmá dájú, wọ́n mọ̀ wọ́n pa nílùú àwọn oṣù. Ìyá láàrin lọ́ọ̀dù ẹ̀pẹ̀lẹ́, àníkẹ́ ṣe jẹ́jẹ́.
Mo ń gbọ́ o.
Bọ̀dá Quadri, ẹ jọ̀ọ́, mo máa fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín mà ní.
Kí ni?
Ọ̀rọ̀ tẹ máa ń sọ pé ìyá wa pé wọ́n lọ́kọ márùn-ún, ṣé tòótọ́ ni?
Ọ̀, ṣé yẹn ló ń sọ? Èmi máa rárá bù fún yáà ni. Tí láàrin bá sọ pé lórí burúkú lòun ya wèrè, ara òun gbóná. Ṣomi ìlú òkèlè mi ti wá, wọ́n kì í lè ṣe fún ìyá yìí torí wọ́n máa fi dàrú má pé tọ̀. Màá rà gbé ọ̀rọ̀ burúkú fún wọn. Mo rà wọ́n bú, mo rà wọ́n sọ̀rọ̀ pé tí máa sọ̀rọ̀ sọ báyìí, ó máa pín wọn, àrùkùn àrùgàlè. Èmi mọ̀ pé ìyá yẹn ọkọ kan náà lọ́kọ márùn-ún o, mo kàn ń parọ́ fún wọn tó máa lọ́kọ márùn-ún. Ṣé ẹnu mi ló ti bí èmi kọ́rẹ́ǹtì débi trans lásán lè.
Èmi náà ṣáà ń wò náà pé ilé mẹ́rin ni ó wà níbí bíbá ẹ̀dẹ̀ ń sọ pé wọ́n jogún ilé ni.
Ṣé wàá kalẹ̀ látẹ̀kọ́ ni?
Mo wá wò pé
Tó bá lọ ilé ọkọ, tó bá rí ìyá bẹ́yìn, wàá wá ro nǹkan tó lè bá yé ẹ̀jẹ̀, àwọn nǹkan tí òṣù wa máa sọ lè sọ pé ó ti ṣẹ́yún 100, àwa máa lọ máa bí rẹ̀ wò nínú ilé, nǹkan tó máa ṣe fún mi.
Ẹ mọ̀ pé mi ò lẹ́nu bíi tiyín, mi ò lè.
Ṣe kúrẹ́ ṣé torí ẹ̀ lòun náà fi wá dá mi lóhùn torí Ọlọ́run kó dáa wá ti wá ìdè fún ẹ pé ní wáìtì mẹ́rin kọ́ lọ Nàìjíríà kò sí wàhálà, ẹ mọ́ ọ lọ, ó dàbọ̀.
Ẹ má bú mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bú mi, ẹ jọ̀ọ́. Tẹ bá dẹ̀ mọ̀ pé ẹ fẹ́ bú mi ni, ẹ má sọ̀rọ̀ sí mi.
Ó ti tó. Tó o bá máa sọ̀rọ̀ dàálẹ̀.
Ẹ wá, mo sì fẹ́ béèrè nǹkan sí i, ẹ má tí ì lọ.
Ṣe jẹ́jẹ́ o. Ìyá wa. Má rí wọn fín. Ẹ bá mi kí ìyá wa. Ìyá wa. Ìkìrà mẹ́wàá fún ìyá wa o. Ìkìrà mẹ́wàá fún màmá nìkan tán. Ìyá wa. Bí àmì bá ń sọ̀rọ̀, ta ló tó fòun agogo? Bí àmì bá ń kí, ta ló tó fòun agogo sẹ́? Àkìwí oníkẹ̀kẹ́ kò gbé tọ̀ fún rẹ̀.
Mo mọ̀ pé o lè má fẹ́ gbọ́ nǹkan tí mo ní láti sọ. But
Kí ni nǹkan tó fẹ́ sọ?
First and foremost, má bínú pé mo deny. It wasn't intentional. Tó o bá mind, mo lè explain gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Kí ni nǹkan tó fà á?
2 years ago, mo sick gan. Tó jẹ́ pé mọ́mì mi ń gbé mi káàkiri. Wọ́n gbé mi lọ sí hospital. Wọ́n rí nǹkan kan tó ṣe mí. Wọ́n ní láti gbé mi padà. Along the line ni Súlè gbọ́ nípa nǹkan tó ń ṣe mí.
Yóò gbádùn ara rẹ̀ ọjà, ẹ pẹ̀lẹ́. Àti bí tọ́jọ́ mẹ́ta lèmi náà ti ń ṣàkíyèsí pé kí ló lè máa ṣe. Ṣé rí pẹ̀lẹ́ wíwò tèmi ń wò, mo ti mọ ohun tí ń ṣe. Ẹ lè máa wò ó pé Súlẹ̀ ẹlẹ́ran, pé ẹlẹ́ran ni mí, ẹran ni mò ń tà lóòótọ́, èyí tó wù èmi nù. Àmọ́ iṣẹ́ ìṣègùn àjogúnbá ni lọ́dọ̀ bàbá tó bí mi. Bàbá mi ni wọ́n ń pè ní adábíẹ̀ńwẹ̀jú, kọ́lọ́hún ọ̀dẹ́lẹ̀ fẹ́yàn rẹ̀. Bí kémi náà máa jáwé jágbò ló ṣe wọ́n. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ẹ wò mí, ara rẹ̀ ó yá.
Àmín bàbá.
Èmi ò ń lọ nísìnyí lọ bá mú nǹkan kan wá, yóò fi wẹ̀, a kò fi para, tó bá ti para yóò fọṣẹ wẹ̀, tó bá ti wẹ̀ lẹ́yìn wákàtí kẹta yóò tún fi para, yóò tún fi wẹ̀, ẹ̀ ń sẹ̀ wá fún ní ìtí òmu. Ẹ wò, bí pẹ́pẹ́yẹ bá jẹ òkúta, omi ni ó fi sùn.
Àmín. Ẹ ṣé bàbá.
Kò sí Ẹ fọkàn balẹ̀.
Ọlọ́run á fún yín ṣe. Tèmi ṣáà ní pé kára Fọlá ti yá. Kí wá ní kí wálẹ̀ bí èlò ni wálẹ̀?
Ẹ fowó lẹ̀, ẹ jẹ́ mi ò tọ́jú rẹ̀ kára rẹ̀ ò yá. Tí n bá wá tọ́jú rẹ̀ tára rẹ̀ bá wá yá o, ẹ tí n bá fẹ́ gbà ń máa sọ fún yín.
Ẹ ṣé.
Pẹ̀lẹ́.
Ṣé bàbá.
Pẹ̀lẹ́. Ẹ ṣó ti oúnjẹ ńkọ́?
Ẹ ṣé àdúpẹ́ bàbá, ẹ ṣeun, ẹ ṣé, ẹ kú ìtọ́jú mi, ẹ ṣé, Ọlọ́run á bá ń dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé o. Ah, ṣé pẹ́ẹ́rìn tún lè jáde lẹ́nu ọ̀nà ọmọ mi, Ọlọ́run mo dúpẹ́.
Kò sí ní rẹ́rìn. Àlejò làìsàn jẹ́ fara, tó bá ti wá yọ padà lọ. Àmọ́ ńgbà tá a ti ṣeun, a ti kìlọ̀ fún èsì kọ́ máa lọ inú igbó lè sì gbé, kò tún rírú ẹ̀ mọ́ láyé. Èmi jogún ẹ̀ ni.
Ah, àdúpẹ́, ẹ ṣeun bàbá, ẹ ṣé, ẹ ṣé, ẹ kú ìnáwó.
Ire lókù tí ọmọ rí.
Ọlọ́run ṣe, Ọlọ́run ṣeun. Bọ̀dá Súlè, kí lára máa fún yín báyìí torí aṣáájọ sọ̀rọ̀ ní òní ẹni tẹ́ bá ṣiṣẹ́ tán lẹ́ẹ̀ tó béèrè ní tẹ́ fẹ́, kí ni ká wá mú wa báyìí?
Ṣé bí owó?
Bẹ́ẹ̀ ni.
Èmi ò gbowó.
Ah, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé, ẹ ṣé àdúpẹ́ o, ẹ ṣé, ẹ ṣé. Ah, iṣẹ́ ńlá lẹ ṣe.
Àìdúpẹ́ ara ẹni, àìdúpẹ́ ara ẹni, àìwú wá apá ká gbowó, àìwú ẹ̀tẹ̀ ká gbòbì.
Béèyàn wo wèrè tó gbẹ̀jẹ́ bọ́pẹ́ bóyá agánnigan wọ́n gbọ́mọ sí lọ́wọ́ wọn. Àwọn sẹ́yìn bàbá tiwa ẹ̀ gbowó, àmọ́ ní ohun táwọn bàbá wa máa ń gbà bó ti wà ní ìsìn, ológun ló lè sọkọ àbíkú. Ẹ fà á fún èmi kémi ọ̀fẹ́ ẹ níyàwó ní tí mo fẹ́ nù.
Bóyá mi ì gbọ́ dáadáa. Mi ì gbọ́ tán wí dáadáa.
Èmi ò gbé ìbòǹbà ní sọ lè wò, àní kémi ọ̀fẹ́ ní sùlọ́kà kọ́ máa bímọ fún mi ní tí mo fẹ́ nù.
Ìyẹn Fọlá ọmọ tèmi.
Kẹ́ ẹ fa Fọlá fún mi kó wá Fọlá yí ọlá tèmi náà.
Irú ọ̀rọ̀ wo lẹ sọ? Ṣé ẹ rí pé ẹ ti dàgbà jù lọ ni?
Àgbà báwo? Ságbà ni ẹ fi ṣe ni. Àgbà kọ́ ni ẹ fi ṣe.
Bóyá kẹ́ bèrè lọ́hùn, bóyá kẹ́ lọ ra màálù fún àbágbò. Èmi ò fẹ́ wọn, bóyá kẹ́ sọ di dọ́bù.
Ẹ dàgbà jù lọ bàbá, ẹ dákun.
Àgbà kankan ò sí bẹ́ẹ̀.
Níbo lẹ́wàá fóun sí lẹ́yìn ìyàwó kèlò?
Mo wá fẹ́ ní ìwà kà, ẹ má kàyàwó sí lọ́rùn, iye tó bá wù mí mo lè fẹ́. Àti pé nísìn èmi ò kàwé, gbogbo àwọn púrúǹtù tí mo kó jọ náà kò sí ìtọ́ka kankan nù wọn. Ṣé tí n bá rẹ́ni tó kàwé kò ní jẹ́ kí ilé ayé mi ò tún yàtọ̀ díẹ̀? Ẹni tẹ̀mí ọ̀fẹ́ rèé ni mo fẹ́ gbà gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ mi. Ẹ sì ń ṣe hàhà, ẹ wo kò le, orin tí ọba ti ṣòro dá, ègbé rẹ̀ náà ìṣòro. Ẹgbẹ̀jì sáré mọ́ fún yín, ẹ̀ ń yọ̀. Ẹgbẹ̀jì tó sáré mọ́, ológun apamọ́. Ọlọ́run ṣe èmi kí mo fa àìsàn tó ṣe é kàn. Àmọ́ ibi tí mo ti yọ àìsàn ara rẹ̀ tí mo yọ ibi mo dè mọ́, èmi ọkàn lọ rèé tún bẹ́ẹ̀ ni yọba mọ́ bá tiẹ̀ lọ lẹ bá fojú sunkún ẹ̀.
Dádì, èmi ò wo, èmi ò lè gbà ó, mi ní gbà kí n fojú sunkún ẹ.
Mi ò lè fẹ́ wọn.
Fẹ́ wọn o, fẹ́ wọn, fẹ́ wọn. Kò sí tó ń ṣe tó fi ń ṣèyàn o, kò sí tó fi ń ṣèyàn o. Ò fagbàlagbà, ò fagbàlagbà, kò sí tó fi ń ṣe àbò fẹ́ tún padà sí dún àìsàn. Èmi ò dẹ̀ gbàdúrà kó tún ṣàìsàn mọ́ láyé láyé.
Bí ẹ kí ló sílé wọn kí ló béèrè pé ìlú ló fẹ́ gbà tó bá jẹ́.
O gbọ́n tó wí sìn, o gbọ́n tó wí sìn ni. Ó lóun máa lọ tú àìsàn tó ń ṣe ẹ́ lẹ̀ níbi tó ń dè mọ́. Ṣé kán tún tú àìsàn lẹ̀ ni? Wàá gbà ní o, ọkọ mi, wàá gbà ní.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Too intentional. Sorry.
Kí ló dé tí o sọ fún mi tẹ́lẹ̀?
Ẹ̀rù tó bà mí.
Kò sí nǹkan tí o sì solution fún wa. A sì lè wá nǹkan ṣe sí.
Sorry.
Kẹ́nu mi tọrọ lẹ́gbẹ̀ẹ́ o. Lópin ìrìn àjò mi kì í rọ́pẹ́ dá o. Ìrìn àjò ayé o, ó gbọ́gbọ́n o, ó gbòye o. Àló gbọ́gbọ́n o.
Àná mi, ẹ pẹ̀lẹ́.
Ọ̀rẹ́ mi ṣe wọ́n lè ṣe.
Ìyá láńlẹ́dì, kí ló dé tẹ pè mí rú òkú pàjáwìrì? Mo wá ń di ẹran lọ́wọ́, mò ń tí wọ́n ti ń gbé ẹran dé báyìí, kódà wọ́n bá ṣẹ̀ṣẹ̀ ń bá mi gbé orí ẹran dé kí n máa gé e kí n kún wẹ́lẹ́wẹ́lẹ́ lẹ pè ní o. Àmọ́ yìí ń gbọ́dọ̀ fi ọ̀rọ̀ yín fi ṣàwàdà.
Bẹ́ẹ̀ ṣe ṣe yẹn ló dáa, nǹkan ńlá ló ṣẹlẹ̀, kàrámọ̀ ńlá kàyéfì ní ìwòye àná, gbogbo bí ìdàrú ni.
Lánàá ni?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀?
Mọ́tò ọlọ́pàá tó wọlé yìí lánàá wọ́n lé 15 pẹ̀lú ìbọn ńláńlá.
Ṣé wọ́n wá kàǹpé ládùúgbò yìí?
Wọ́n wá kàǹpé o, Fọlá náà wá wá pẹ̀lú ìbọn ńláńlá, AK-40, AK kìnìkan, AK 100, àdá tó.
Ìbọn oríṣiríṣi.
Oríṣiríṣi.
Àmọ̀tẹ́kùn tẹ̀lé wọn.
Afẹ́jẹ́bẹ̀ torí àmọ̀tẹ́kùn yẹn mi tẹ́ rírí bọ́tẹ̀ àwọn kan tẹ̀lé wọn, wọ́n ní jọ ọ̀rọ̀ báyìí.
Àwọn àmọ̀tẹ́kùn ni kí ló wá ṣẹlẹ̀?
Bọ̀tí wọ́n náà kò kú o.
Kí ni?
Ó mọ̀ pé ó lè ní Fọlá kò dẹ̀ mú wálé mi. Báǹkì ni wọ́n lọ fọ́. Báǹkì lọ fọ́.
Ọ̀rọ̀ yín ò yé mi ò, Fọlá ìwo.
Fọlá ìyàwó ẹ̀ tó gbalé ń bí fún.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ àyànjú ẹ̀. Àbí ẹ ní sùúrù. Tọmọdé bá sá lọ sọ bí àgbà kò lè lákìsà bí àgbà, àgbàlagbà gan kò lè lákìsà tó wèrè. Kí là ń wọ́ọ̀kì? Ẹ jẹ́ ní sùúrù fúnra wa. Fọlá wo gangan lẹ̀ ń sọ?
Fọlá ìyàwó ẹ̀ tó gbalé ń bí fún. Àmì rọ̀bà ní ògbólógbòó lè ní pọ́nbélé. Ó dẹ̀ mọ̀ bẹ́ẹ̀, ó dẹ̀ wá ṣe bẹ́ẹ̀. Wo ọ̀rọ̀ ọmọ ohun tó ṣẹlẹ̀. Ìwọ náà ń dúró de o lágọ̀ọ́ ọlọ́pàá. Wọ́n ń dúró de wọn ní kọ́kọ́ ìyọjú o. Àfi kó yọjú o, bó bá yọjú lọ̀rọ̀ yìí lè níyànjú o. Pẹ̀lú ọlọ́kọ̀ yìí.
Wáta ni.
Wá ẹ.
Ọlọ́pàá ń wá èmi Súlè.
Ń wá ìwọ Súlè ọkọ Fọlá.
Súlè àtàrẹ ọlọ́pàá ń wá mi.
Tó wá jọ ọkọ Fọlá.
Ẹ má ẹ kọ́kọ́ yọ Fọlá kò.
Tó jọ ọkọ Fọlá tíìfù.
Ẹ wá, ẹ wá, ẹ jẹ́ àyànjú rẹ̀. Bókù bá kú lágbolé, ìmọ̀ kángun sẹ́nìkan jẹ nìkan lọ. Fọlá wo lẹ́ ń sọ?
Ada ọwẹ́ tó pa yẹ, wàá rí mi pa.
Ẹ mi ní rí mi, mi ní rí mi. Kí ló ṣẹlẹ̀ tẹ́ni mo máa rí? Ẹni sùúrù, ẹ lọ́lọ́pàá wá yàn wá. Mo kò ẹni máa rí mi, mi ní rí mi pa. Ẹ dákun, ṣé èmi mọ Fọlá rí ni? Ibo mo ti mọ Fọlá rí?
Come again.
Èmi àti yín ni mo mọ̀, ẹ̀yin ni mo mọ̀. Ohun tó sì pè mí àti yín pọ̀ ni pé mo máa tẹ̀rán fún yín. Ẹ̀yin lẹ máa rojọ́ pé àwọn kan ń gbélé yín. Èmi ò mẹ́ni kankan rí o. Mi mọ fọ tẹ bá lọ sọ ní station pé ẹ mọ̀ mí rí. Ìyá landlord, ìyá landlord. Ah, ẹ mọ̀ mí o. Ẹ mọ̀ mí, nǹkan gbẹ́nu mi o. Ẹ mọ̀ mí rí, èmi náà mọ̀ yín rí o. Ẹ wò mí dáadáa látòní lọ. Tí wọ́n bá dárúkọ Súlè, ẹlẹ́mẹ̀ni ti jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ bá lọ sọ pé ẹ mọ̀ Súlè kan tí ń já taare.
Ẹ ta ló sáyìn fún Fọlá ń bí?
Èmi. Mo tẹ̀ka. Mo mọ̀ dáràn. Ọlọ́mọ kò mọ̀ sẹ́ni táyé ò lè mú. Ẹ̀yin fóògùn fà mí wá bí. Ẹ wá fẹ́ máa róòpù mi. Ẹ wo bí mo ṣe wà yìí, mo mọ̀ burú. Èmi tí mo máa já tí n bá lọ yín tán tí ẹ lulẹ̀ ní.
Máa fi yí ẹ̀kọ́ mi èkó pàtàkì nígbà wà tá
Ẹ ní ọmọ ẹ wo ẹ fẹ́ ràn mí.
Bẹ̀rẹ̀ mi lójú náà.
Ẹ fẹ́ ràn mí.
Ìjà rí rárá o.
Irọ́ ojú náà kò ìdí àrò mi.
Ó mọ̀ mí o.
Ọtẹ̀ tí múra ti rán mi lẹ́wọ̀n.
Wèrè ò pé ní o. Òun ni mo dà á lẹ́ o.
Èmi.
Àmọ́ tó bá wá sọ wípé wèrè ni ẹ́, màá wá tún padà sórí ẹ̀.
Sẹ́mi gan rọrùn, èmi tí mo tìlú mi wá ṣe wèrè ní àyìn, ṣé mo rọrùn ni?
O ti lú ẹ̀ wá, màá wá sọ fún ẹ kó wá bá mi lù mí.
Màá wá jẹ́wọ́ pé màá jẹ́wọ́ pé àdàlúrú ni mí.
Tẹ́bá lọ. Ó ní ṣerú ẹ̀ mọ́.
Èmi ọ̀yà ẹja jọba ẹ ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àwọ̀kọ́ yẹn rí. Tó tí n bá tún dé ibi, tí n bá tún dé ibi, kí lẹ̀ mú mi? Mò ń bò lọ. Tẹ́ bá wá pè mí, tẹ́ bá wá pè mí, n tí n bá sọ fún yín yóò mọ̀ yín. Ẹ má bàa mi sọ kankan mọ́ o, mi ì mọ̀ yín rí o, mi ì mọ̀ yín rí o.
Ó ń lọ.
Ẹ rìlíìsì nọ́mbà.
Súlè.
Mi ì ṣe mi ì Súlè mọ́, Súlè kọ̀. Bọ̀lọ̀ ni ẹ bá pè mí.
Súlè.
Ẹ kú máa pè Súlè bọ̀lọ̀.
Báyé ṣe rí rèé.
Èyí ń tẹ̀wọ̀n, ẹ wá ń pè mí. Ọlọ́run ní lè mọ Fọlá ẹlẹ́wọ̀n.
Màmá. Màmá.
Wèrè ti lọ. Yìí mi sọ fún ẹ pé kó fọkàn ẹ. Mo ní mi máa lè lọ. Nígbà tí mo sọ gbogbo ẹ̀ kalẹ̀, ó dìnnà yìí ní olóhùn ọmọ ẹ̀ rí. Ní ìyàwó ẹ̀ láì láyé ó tẹ̀ ti bulẹ̀ ẹ̀ lé ibi láyé pé bá Ó tún fi ra ẹ̀ rí.
Kò mọ̀ mí rí. Ó ga o, kò mọ̀ èmi rí. Ah, kò tẹ̀ sí wàhálà. Inú mi tiẹ̀ dùn pé ẹ tẹ̀ ti bá mi lè lọ. Ìyẹn ló ṣe kókó jù.
Lọ.
Kó má tiẹ̀ débí mọ́.
Àmọ́ kò má wàá gbàgbé. Ojú bá yẹjú kó máa yẹ o. Iṣẹ́ ńlá ni mo ṣe kọ́ sọ bẹ́ẹ̀.
Ó ti yé mi màmá, ẹ má worry. Ẹ tó bá tiẹ̀ yá ń sì máa bá yín pé Ṣẹ́gun. Tó bá ti ń bọ̀ kó bá yín kó gbogbo ẹ̀ wá, kò sí problem. Ah, àmọ́ olórí burúkú lọkùnrin o. So tó bá jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ làwọn ọlọ́pàá wá sí ibà tó wá gbé mi lọ, bó ṣe máa deny mi pé òun.
Pé máa deny ah, wọ́n ló bá yé ọ̀rọ̀ ṣe ni wò ká tó mẹni tó fẹ́ ni ká bùrìbùrì báyìí, ká rìn báyìí, ká fẹsẹ̀ kọ, ká mẹni tí ó ṣe ní pẹ̀lẹ́.
Ẹ ṣe.
Olórí burúkú o. Irọ́ mi tó lè rí bẹ́ẹ̀ jẹ́.
Bí criminal ni landlady o, wọ́n rí iṣẹ́ yẹn gan ṣe ju báyìí gbé fún wọn lọ.
Alọ́mọ ọ̀tá gidi ni wọ́n. Tó bá rí bí ìyá wa ṣe ń pa irọ́ ńláńláńlá, a níbi tí mo sá pamọ́ sí máa wò pé ah, àbóòtọ́ ni. Létà mo kàn sọ jí pé ah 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 ah, kí ni yóò gbọ́dọ̀ jẹ mí náà, àjọ plan ẹ̀ ni náà.
In fact, wọ́n gbà mí, wọ́n gbà mí, wọ́n gbà mí. Ẹ àti dúpẹ́ fọlọ́run, Ọlọ́run ti mú yẹn kúrò nìyẹn. Yóò kọ̀ kú tàǹtí mi náà tí Mi ò tí ì rí wọn ni. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa ṣe ń rírí fún mi.
Àmín, àmín. Àmọ́ ibo ni IPO bọ́rọ̀ dè náà?
Ah, nǹkan tó ń sọ fún mi ni pé òun ò tí ì rí wọn o. Ó ní bọ̀ òun tí ń ríyàn kan tó jọ wọ́n.
Ẹni tó jọ wọ́n.
Tó fìyẹn sílẹ̀, èmi mọ̀ pé lágbára Ọlọ́run rírí náà máa jẹ́. Mo máa rí wọn lọ́jọ́ kan. Bọ̀ sórí tó wà nílẹ̀, a gbọ́dọ̀ celebrate ẹ̀.
Of course. I ní láti celebrate ẹ ni.
So kí ló fẹ́?
Anything. Anything. Just give me maybe drink first.
Drink. Ẹ jókòó.
Ah.
Sunday, ọmọ kékeré ààrẹ mà nìyẹn. Ètò ń gbàsàgbárí yìí ó má lè díẹ̀. Ẹ̀mí bàtí ẹ̀ kọ́kọ́ ọ̀tọ̀ ní ti bá wa mọ̀ kí gbà ẹ̀ lámọ̀ràn tó àìsàn tó ń ṣe yẹ yìí ó pọ̀ o. Pàápàá mo tún rí ẹ lọ́mọ kékeré kó má lọ ràn ẹ́ ní òórùn tó ń gbàsàgbárí ti pọ̀ jù. Ó jọjú orí ẹ lọ báyìí kó lè rí bí mú yẹ yìí sí kó lọ máa wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Màámi, ìyá wa, kò síbi tí mo fẹ́ lọ, ṣé màá máa sá fún ìyá mi ni? Mo ò lè máa sá fún ìyá mi.
Mi tẹ́ ti gbàgbé pé yẹ bó ṣe sọ yìí ni mo tó mọ̀. Wo ohun tí mo
Ẹ wo ajọ́ ń ṣàwàdà ni.
Wá wo ohun tí mo bá wá o ni wípé ẹ lè fi tiyín kó bá ti wá. Òórùn òórùn ìpọ̀jù. Ẹ wá wá fi tẹ máa lọ máa gbé. Mo fẹ́ kẹ́ ẹ jáde nínú ilé yìí. Mi ì ṣeré o.
Màmá, màmá, nígbà tó bá yẹ pé, màmá, nígbà tó bá yẹ ká kó lọ, nígbà tó bá yẹ kó lọ.
Ibo lẹ ti wá? Kò síbi sẹ́yìn fẹ́ lọ. Ṣé bí náà bí yín sí, bí náà bí yẹ sí?
Ibi kọ́.
Sunday, wọ́n ní ká kó lọ.
Irọ́, àjọ ṣàwàdà ni.
Láwọn bí ni Adiwala sọ fún mi tí mo sọ.
Mo máa sọ fún un màmá, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, kò síbi tá a fẹ́ lọ.
Ẹ kúrò ní, ẹ jáde o, ẹ jáde o. Sọ fún yẹn bí tó ti ń gbọ́ o. Sọ fún o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ dúró lọ́wọ́ ẹ.
Màámi, ẹ já ṣe sùúrù pẹ̀lú ọ̀rọ̀ ìyá Sunday o. Ìgbà tẹ́ ní kán kó jáde nísìn, bó lẹ fẹ́ kán kó lọ?
Mo ní kán kó lọ. Ibi tó bá rí kókó lọ, ibi bá rí kókó gbà. Ìbá bẹ bíríìjì wa ńlẹ̀. Tírélà tó dẹ̀ bàjẹ́ sẹ́gbẹ̀ẹ́ títí tí táyà ẹ̀ ti jẹ, èèyàn ń gbénu ẹ̀. Tó wá rí bíríìjì tó rí yẹn, tó bá ní kán yọ face me and face you nù bíríìjì, kán yọ 20 20 room, wọn á rí ilé 10 kọ́ lábẹ́ bíríìjì. Kọ́ lọ síbẹ̀, ọ̀fẹ́ ni. Ìjọba ló kọ́.
Kán kó lábẹ́ bíríìjì. Màámi, ẹ jẹ́ káà náà fi ọ̀rọ̀ yìí sírò ara wa wò ó. Ẹ jẹ́ ká fi ara wa sírò pòsíṣàn tí yà ń wá o. Tí wọ́n bá fẹ́ kó lábẹ́ bíríìjì kan, ká tẹ̀ pé láńlọ́ọ̀dù fẹ́ léèyàn kó lè gan pé èèyàn fẹ́ kó lọ bìkan. Èèyàn sá fẹ́ lọ fojú wo ibi tí ń kó lọ wò náà. Àtàtì ẹ̀ tì ní sùúrù fún wọn díẹ̀ kan fi wá ibi tí wọ́n bá fẹ́ kó lọ. Kì í sọ̀sán kan òru kan lẹ́wà ní kí wọ́n kẹ́rù jáde kán máa kó lọ ibì kan, kán máa kó lábẹ́ bíríìjì kan. Ẹ já ṣe sùúrù sọ̀rọ̀ wọn.
Ṣé ó dìgbà táwọn tẹ́nàntì bá ń kó jáde torí ìyá Sunday?
Ẹ kí ló fẹ́ mú ọ kó jáde?
Ṣé ẹsẹ̀ yẹn ṣé bó ṣe ń rùn, ó rùn sí wọn gidi.
Ẹsẹ̀ wo ni rùn? Tí bá rùn wọ́n mọ́ lo face mask. Ẹsẹ̀ wọn ò rùn wọ́n mi o. Téèyàn bá súnmọ́ wọn dáadáa lèyàn tẹ̀sẹ̀ mọ́ gbọ́ pé bóyá nǹkan kan rùn o.
Ìgbà tí wọ́n ò ní mú, ò ní mú tó fi ń gbóòórùn. Àwọn ń gbọ́, èmi náà dẹ̀ ń gbọ́.
Ẹ kò tí ì tó torí náà. Kò tí ì tó torí náà. Káwọn aráalé náà mọ̀ fara dà díẹ̀. Sẹ́rí ìtẹ́mi ń gbìyànjú láti sọ fún yín ni pé ẹnu ń kùn yín gangan o. Yàtọ̀ sọ́rọ̀ tí Sunday gangan, ẹnu ń kùn yín gangan o.
Kí ni mo ṣe?
Àwọn aráalé ń rojọ́ yín wùrùnwùrùn o. Gbogbo ìgbà tí bá lọ tí bá dé báyìí, ọ̀rọ̀ yín ni ẹ máa fi bọ́ mi o. Iye sọmọ ọ̀rọ̀ o. Ẹ̀sájà sí ń dẹ́dẹ̀ mi àwọ̀ o.
Ṣé ìwọ ò mọ̀ pé ẹni tí wọ́n lé tí wọ́n ò bá, òun ni wọ́n ń pè lájẹ? Rárá níbi burú, máa burú torí mi ò gbàgọ̀jẹ̀. Ọmọ Èkó ni mí, Èkó for show, Lagos for action.
Kò sí wàhálà.
Lọ́jọ́kọ́jọ́ àgọ̀rì.
Èmi tá ti sọ tèmi ná. Ẹni àwí fún ọba jẹ́ ọgbọ́n ni. Èmi sọ ohun tó wà lẹ́nu mi.
Ẹ ṣeun adviser.
Ayé yóò pé méjì. Kò sí.
Ọmọ àti fẹ́ máa gbá àpótí bò. Ó ní gbá àpótí adviser.
Kíá ló máa wọlé tó máa gba àwọn ìjọba lámọ̀ràn kiri.
Kò sí wàhálà.
Níranù.
Èmi wí tèmi, èmi wí tèmi, èmi wí tèmi, èmi wí tèmi. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ọba jẹ́ ó gbọ́. Ẹni a sọ fún ọba jẹ́ ó gbà, ọba jẹ́ ó gbà. Òtítọ́ ọ̀rọ̀ korò, òtítọ́ ọ̀rọ̀ korò kì tètè wẹ̀ dá létí.
Èmi ò ní gbọ́, bẹ́ẹ̀ ni ò ní gbà. Mi ò ní gbọ́, bẹ́ẹ̀ ni mi ò ní gbà. Tipẹ́ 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 pẹ́pẹ́pẹ́pẹ́ ni mo ti fọ̀rọ̀ sí kùn bí àgbà o, tí mo ti fi gbígbọ́ ṣáláì gbọ́. Àmọ́ lásìkò yìí o, lásìkò yìí o, Àyìndé, jẹ́ kó rí ẹ pé o, mo fẹ́ wàhálà o, mo ti máa ṣe ni máa ṣe.
Ilé la bórin, ilé la bá lù o.
Yes.
I miss you so, so much.
I miss you too. Ẹ bọ̀ nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà bíi pẹ́ jù náà.
Ah, 3 weeks pẹ́ o. Ó ti pẹ́ jù o. Ṣé mo kọ́? Èmi nìkan lè dá jókòó sínú ilé yìí, mo máa lọ sílé mi.
Ah, ṣé ọ̀lẹ ni ẹ ṣá?
Thank you. Going home.
Kò sí wàhálà. Èmi náà tilẹ̀kùn lé mi.
Ah, ó better.
Okay then. Yeah.
Sunday. Káàsán. Kí ló dé, kí ló ṣe ẹ́? Kí ló tó ń ké?
Ara mọ́mì ni ò yá. Ìyàwó rẹ̀ ti sọ pé kí a kún lé pé ẹsẹ̀ tó dùn mọ́mì ń bó tí ń rùn pa wọn. Ń gbẹ́sẹ̀ yẹn ń rùn gan.
Ara wọn ò yá. Ẹ kí ló tẹ̀sẹ̀ wá gbé wọn lọ sọ́spítà?
Kò sówó kòkó lọ́wọ́ wa. Kódà kó owó tá a fi ń jẹun. Bọ̀dá Àyìndé àti bọ̀dá Kọ́dì náà ló máa fún wa lówó oúnjẹ.
Kò sówó. Kò sí wàhálà ń gbà náà. Ṣó ti jẹun?
Kò sówó lọ́wọ́ wa tá a máa fi jẹun.
Kò sí wàhálà. Ó yá, tẹ̀lé mi kó wá lọ gbóúnjẹ fún àti mọ́mì.
Ẹ ṣé ma.
Wo, kò tọ́pẹ́, kò tọ́pẹ́, dìde, dìde, dìde. Ah, kò ṣe ní jẹun.
Ẹ ṣé ma.
Dá lọ. But rice àtẹ̀wà ni mo sè o.
Anyhow.
Okay. Doctor, ẹ sọ pé injury lásán ni obìnrin.
Yes, madam. I can assure you pé injury lásán. Ó kàn jẹ́ pé ẹsẹ̀ yẹn ó ti ní infection. And then any wound tó bá ti wà infected like that, it's dangerous to someone's health. Ṣé you understand? Òun ló jẹ́ kẹ́ rò pé nǹkan mi ni.
Ṣó ṣàṣe ń treat?
Ah, ó ṣe treat, but the only advice I will give to you ni pé ká tètè commence treatment lórí ẹsẹ̀ yẹn. Kó má di wípé ó máa affect gbogbo ara ẹ̀. Kó má di pé a dẹ̀ máa amputate ẹsẹ̀ yẹn. Yeah.
Okay. Èló wá ní treatment ẹ̀ máa cost?
Ah, well, we need to carry out some tests. Then when I'm done with that, I'll get back to you.
Ẹ wò ó, doctor, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ tètè commence lórí treatment náà. Èmi á lè máa padà wá rí i.
Ẹ má worry, tẹ́yìn bá ṣáà ti ṣe tìbí kíákíá, we do the needful.
Màá ṣe, ẹ má worry.
Yeah, well, we are good to go.
Kò sí. Thank you so much.
All right. Enjoy the day.
Hello, ọkọ mi. Mo sọ fún ẹ náà. Kò sí much lọ́wọ́ mi. Mo ṣáà sọ fún ẹ nípa neighbor mi tó sick yẹn. Ẹ owó yẹn ni mo fi take care bill wọn lọ́spítà.
Ó ṣí ọkọ mi, ó kú gbogbo ìgbà. Mama expect owó yẹn o. Thank you so much. All right. Mama expect ẹ o. No problem. Ẹ̀hẹ́n. Ọkọ mi, ibi tó wà yẹn, má wojú obìnrin mi o. I trust you. I trust you. Kò sí problem. Thank you so much. I love you. Bye. Ah. Kó má tiẹ̀ lè yọjú sí àsúnlé lọ́sàn just for a day. Ọlọ́run ló kú mọ ọkọ tí àyẹn rà nígbà àwa.
Ọlọ́mọ ṣàánú ní nǹkan kan o. Ah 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 ah, tó bá jẹ́ pé egbò á máa pààyàn ní ó yẹ kó pa wọ́n o.
Ìyá Sunday àná ọmọ wa ń ṣe mí ọmọ kékeré. Ojú òní kò tún wá sówó. Àmọ́ ìdí fẹ́ bèrè nǹkan kan o.
Kí nu?
Dákun mọ́ bínú o. Nígbà tí ìyá wa wà léwe, bó lè wé wọn ṣe rí wọn wà lóyún díánà.
Irú àwọn ìbéèrè àpọ̀dà wo ló ń bí mi? Ṣé wọ́n ti bí èmi nígbà tí wọ́n wà léwe ni? Òye tí ìbí mi bò ní ti mọ bí wọ́n ṣe rí ńgbà wọ́n wà yútù.
Torí Yorùbá bọ̀ wọ́n ní bọ́mọ ọ̀bá bá tàn yóò bá àrọ̀bá. Àrọ̀bá tó sì ń wò ní bàbá àtàn. Nígbà tí ìyá wa wá wà ní àgbà báwọn pẹ̀lú èjì wọn tí wọ́n ti da fírì, tí wọ́n tún wá lé kankan kan tó mi àánú òsì lójú wọn, tẹ́jẹ́ àánú òsì lára wọn, tí fàánú òsì láyé wọn, tí wọ́n sì wá ń ṣe nǹkan tọ́lọ́run ọ̀fẹ́. Ṣé bí ìyá wa ṣe wà tó ipá wọn jẹ́ abiyamọ tí wọ́n ṣe abiyagba, tí wọ́n ṣe Fúlàní pé tọ̀ kọ́mọ ó kú ó péjú kí màlúù àwọn ó kú lọ ni. Nígbà tí tẹ́nà tí wọ́n ń bẹ lọ́sibítù látijọ́ ìtẹ́gbòkọ́ tó bá wọn ó tiẹ̀ tí wọ́n wí pé tọ̀ lẹ́ẹ̀mbẹ̀ wọn lẹ̀ ṣé tá a bá ń jà sí bíi ká kú ni Àyìndé, ṣé bíi ká kú ni ìyá rẹ̀ ní tí ìyá rẹ̀ ń ṣe yìí ọ̀dà ó rí pé ó sì níwọ́n náà láti bá wọn sọ̀rọ̀ torí pé ó jẹ́rìí ẹnu ní gbòòrò.
Ẹ ṣé wà tí wọ́n ń jà ni? Tó o bá délé ọ̀bá bí wọ́n pé kí lẹ́sẹ̀ ya Sunday tí wọn ò fi lọ wọ́n lọ́sibítù látijọ́ yìí.
Àyìndé.
Àwọn ọ̀rọ̀ apọ̀dà ń bẹ lẹ́nu ẹ lóòótọ́, wọn ò yọjú, wọn ò wá wò wọ́n, àmì èmi tí mo wá wò wọ́n ṣe yẹn sọmọ wọn ni.
Ṣé bí yọ ní aṣọ tó bá súnmọ́ eégún náà ń pè ń jẹ́pẹ̀. Ó lọ súnmọ́ yàrá ìjọ wọlé wọlé eré mélòó mi àti ìyá rẹ̀ ń sọ pé ìyá rẹ̀ ò ní bíbí, kò ní wúwù, kò ní kékeré. Nígbà tí ìyá rẹ̀ ń bẹ léwe wọ́n mọ gúngògùn bẹ̀ ni. Nínú àwọn fásilà gúngò bàṣírà gọ́bẹ làtìfá afọ́kòkò ni wọ́n mọ̀ jẹ́ nígbà tí ìyá rẹ̀ ń bẹ léwe.
Ẹ kọ́dí, ọ̀rọ̀ tí ń pọ̀ ju o, ọ̀rọ̀ tí ń pọ̀ ju o. Àìlèjà ní tábàbà rí òde bẹ́ẹ̀. Kí ló dé tọ́mọ fi tọ́mọ sọ̀rọ̀ sí mi, tọ́mọ fi ọ̀rọ̀ ọmọ mi, tọ́mọ fi gún mi lá, tọ́mọ fi gún mi lá, tọ́mọ sọ̀rọ̀ sí ìyá mi lójú mi ni?
Bí mẹ́sàn-án sí ẹ sọ̀rọ̀ sí ìyá tèmi náà kò sẹ́ni.
Ó ti ń pọ̀ jù, ó ti pọ̀. Lóòótọ́ gbogbo wa la mọ̀ pé wà tí mọ́ mi ń wú ọ̀dà tí ọ̀tẹ̀ wa lọ. Èmi gẹ́gẹ́ tí mo jọ́ ọmọ bí mo sì mọ bá wọn sọ̀rọ̀ tó ń gbogbo ìgbà. Ẹ nígbà mo sì bá wọn sọ tí mo sì gbọ́ sí máa pa wọn ni. Ìyá ẹni nìyá ẹni, ṣé èèyàn fẹ́ fi wá láàárọ̀ lásán ni?
Àìlójú sì ń dọ̀ láàmú Àyìndé. Nígbà tí ìyá rẹ̀ ń ṣe dáadáa, ọ̀rà ìpòkò fún ọmú, ọ̀rọ̀ sẹ́ sódà, òrí ganmọ́lé, ọ̀rà ìsíìdì, òrí nǹkan tó pété fọlà tín tọkàn fún ìyá rẹ̀ ní gbogbo rẹ̀ mú tí wọ́n kàn tàtẹ́rù ń pa ẹ sì gbé ìyá rẹ̀ lójú rí ó kù ń bẹ.
Ẹ kò nira, ó lè lọ́ bá ń fún ọmọ.
Èmi kọ́ ìyẹn rẹ̀ mí ì ní tọwọ́ tèmi bọ̀.
Ẹ ayùn sì rí ọbú tí wọ́n bá lẹ́nìkan tí wọ́n náà ń wò lójú tó jẹ́ bíi dáúdù nu mọ̀lẹ́bí yín ni òní wù kò sùsù kò wò kékeré mi olùyà tèmi pa tí mo bá lù pa ṣé ìyá rẹ ni wọ́n á fi ṣèyá.
Ẹ ṣé orí kọ́ kòròmòrò mú ìyàwó àti yàrá òfìfo ọmọ ìyá kan náà ni kọ́ wa mọ̀ lẹ́ni kankan tó wílé kí wọ́n láǹfààní ìyá wọn. Ìyá rẹ̀ sọ pé kí wọ́n bá jí láàárọ̀ báyìí ilé ńlọgùn wọn, wọn ó jókòó bíi tòmátì tó ti fọ́ ni wọ́n wà dúró rẹpẹtẹ bí àgọ́ ọ̀dà.
Ó jókòó bíi tìmọ́ tó ti fọ́, ó jókòó bíi tìmọ́ tó dúró woro. Ìyá tèmi sínú ó sì ní láńlọ́ọ̀dù yín tó yẹ pé tó o bá sórí ibú alẹ́ lé ọ jáde tò nẹ́tọ̀la.
Irọ́ mi èmi ò sì múra sí kò lè ilé tọ́jọ́ lójú oníṣẹ́ ọmọ ọlọ́jogún létí jogún bíríkì kí ìyá rẹ kọ́tẹ́ nìkan kan ọ̀kọ́.
Kò sí wàhálà.
Ìyá àṣàbí kọ́ mẹ́ẹ̀ẹ́dógún.
Sórí fẹnu wú géètì, fẹnu wú géètì, ó ti fẹnu tiẹ̀ ń wú géètì lónìí. Tá a bá délé tó bá kókó lè wá kókó mi lọ́mọ.
Ta ló sọ bẹ́ẹ̀? Ilé ìkílẹ̀ kọ́.
Kò sí wàhálà.
Àwọn tí wọ́n kọ́ jẹ́ mẹ́fà ni.
Kò sí wàhálà.
Màmá tí kò kẹ̀rẹ̀ màmá rere MSP ojú mi rí lábúlé. Màmá kala màmá dájú, wọ́n mọ̀ wọ́n pa nílùú àwọn ozu. Ìyá láàrin lọ́ọ̀dù ẹ̀pẹ̀lẹ́, àníkẹ́ ṣe jẹ́jẹ́ o. Ìyá wa. Mande ase katu mande a. Ìyá wa. Ìyá wa. Ìyá wa. Ìyá wa. Ìyá wa. Má rí wọn fín. Ìyá wa. Ẹ bá mi ìyá wa. Ìyá wa. Ìkìrà mẹ́wàá fún ìyá wa o. Ìkìrà mẹ́wàá fún màmá nìkan tán. Ìyá wa. Bí àmì bá ń sọ̀rọ̀ ta ló tó fòun agogo? Bí àmì bá ń kí ta ló tó fòun agogo sẹ́? Àkìwí oníkẹ̀kẹ́ kó gbé tọ̀ fún rẹ̀ mi o. Ìyá wa o, ìyá wa. Ìyá wa. Ìyá wa.
Babe, ó dẹ̀ sure pé Ilé ọ̀dọ̀ ẹ̀ gangan la ṣe ń lọ.
Of course, ilé wa nínà. Àmọ́ o mọ̀ pé trenches lèmi ń gbé. Kò ń ṣe pé wàá débẹ̀ ẹ̀ wàá ló máa fi mí ṣe ẹ̀yẹ, mi ò fẹ́ yẹn o.
Yé ṣe ẹyẹ kẹ́ ẹ̀ tó tiẹ̀ fẹ́ mú mi débẹ̀ lẹ́nìí, kí ló ń jẹ́ yẹ̀yẹ́? Ọmọ, inú mi dùn. Má bínú o, woman tí o sọ pé o help máa yẹn tí mi sílé, ṣé bí wọ́n ti discharge woman yẹn sílé?
Yes, wọ́n tẹ̀ tí wá padà sílé, treatment yẹn tẹ̀ go well, àmọ́ ah, ìgbà tó fi sílé yẹn, woman yẹn máa ń jọ̀rọ̀ ẹlẹ́nu. Ah, mo fẹ́ meet olóore mi o, ẹni tó help me, mo fẹ́ meet wọn. Mo ṣáà sọ fún un pé kó máa worry, ó máa meet ẹ̀. The thing is, mo fẹ́ fi ṣe surprise nítorí mi ò sọ fún un pé òun bọ̀. Tó bá rí ẹ bá, inú wọn máa dùn gan ni.
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. Bó babe, kí ló máa ń ṣe lálejò yẹn tó yẹ pé kò tiẹ̀ wo condition woman yẹn, ó kàn bẹ̀rẹ̀ sí ní filé ayé sùn?
Oh. Olórí burúkú mà ní woman nílé wa yẹn. Wo sórí ibi tó bá ti ń jẹ báyìí nìkan ló mọ̀. Ó dẹ̀ mọ̀ pé woman tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí kò really ní much. Àtìgbà tó ti ta ibi tó ti ń ta ata yẹn, àtìgbà yẹn ni condition ẹ̀ ti worse.
Ó ga o, mẹ́wàá ń ṣẹlẹ̀ nílé ayé yìí o, àbí kọ́ lọ́ọ́ máa ṣàánú wa ni.
Àmì o, àmì, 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 àdúrà yẹn pọ̀.
Ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́, kí ló fi ṣe é? Ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́, ẹ wò á ti dé padà, àti dé àwọn ọmọ sanwó yín. Ẹ jọ̀ọ́ máa.
Ẹ kí ni kí ẹ kí ah.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Má dìde, dìde, má wo èsì ìjọba lẹ̀, má wo èsì ìjọba lẹ̀.
Màmá, ẹ jọ̀ọ́.
Gbọ́dọ̀ dúró nà. Ṣé wọ́n ní yín mọ́ mi ni?
Irú ọ̀kẹ́.
Wọ́n sọ fún yín pé dandan ilé yìí òun ni kẹ̀dá arúgbó sí.
Ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́.
Mo ti fi lé rẹ́ǹtì.
Ah, màmá.
Kí ló ń sọ?
Wíwà lẹ́yìn ilé.
Ó ti fi iyàrá wa, ó ti fi rẹ́ǹtì, ó ti kó ẹrù wa sẹ́ńkùlé. Nínú yàrá wa gangan.
Nínú yàrá wa? Kí la ṣe?
Mi mọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ màmá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, iná mú gbé látàrọ, ẹ jọ̀ọ́.
Mi ò rírú yẹ rí.
Kò síbi
Gbogbo àrùn ló pè sí lórí. Òun nìkan ló dégbò tí gbogbo lérùn kọ́ ẹ bọ́ lọ́mọ tó lọ yáwó èlé.
A ti lọ sọ́spítà, a ti lọ sọ́spítà, ó ti tún dé.
Ó dé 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 bàbá.
Ẹ jẹ́ máa bẹ màmá, ẹ jẹ́ máa bẹ màmá, ẹ jẹ́ máa bẹ màmá kó wọlé.
Bọ̀dá, bọ̀dá, ó ti sọ fún un.
Màmá,
Àǹtí mi, àǹtí mi, ẹ èmi ní. Àǹtí mi.
Àdìsá, àbí àwọn ló ń sọ pé òun wà?
Àǹtí mi tí mo wá látijọ́ yẹn, àwọn rèé.
Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Àwọn ni mo sọ fún ẹ pé mo help now tán ní èkó.
Àwọn ni. Sista mi tí mò ń wá, àwọn rèé. Ẹ máa wo, ẹ máa wo. Àǹtí mi, ẹ jẹ́ n farabalẹ̀ ṣàlàyé fún yín. Ṣe rí ẹni tẹ́ ń wò yìí, ẹni tẹ́ tó dúró yìí, òun ni ìyàwó ti tèmi.
Ìyàwó ẹ.
Ìyàwó yín rèé, òun lèmi ń fẹ́.
Ìyàwó ẹ ni.
Ìyàwó mi rèé. Òun ló.
Mo sọmọlúàbí o. Wọ́n bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ, aláàánú mi ni o.
Ẹ wo, ẹ̀yin ilé náà ló ṣoore sí, ilé ló ṣoore sí, àti dúpẹ́ fọlọ́run, ẹ̀yin náà ló ṣoore fún.
Àbúrò mi, àbúrò mi.
Ọmọ yín rè, ọmọ tí mo fi lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ló ti dàgbà tó báyìí. Oh my God! Ọlọ́run ṣeun. Báwo ni?
Wọ́n ti kẹ́rù wá síta, wọ́n ní ká máa lọ, wọ́n ti dẹrù.
Ẹ wọ́n ti dẹrù wá síta ẹ.
Màmá dẹrù yín síta pé kẹ́ máa lọ. Kí ló tún dé, kí ló ṣẹlẹ̀?
Máa wo díẹ̀ bàbá mi èèyàn yìí. Mo kọ́ kí ẹ ná ọkàn mi balẹ̀. Ṣàṣù òdìdúdé gbókàdì ọmọ. Obìnrin yìí ó ṣe yàn rẹ̀ o.
Màmá.
Ó jẹ́ wọlé. Kò tún gbọ́ nǹkan ayé ń wí àfi kẹ́ ẹ̀ náà báyìí kí ṣe yẹ. Ṣé Báwo ló ṣe jẹ́ tiẹ̀?
Kí ló sọ?
Ẹ wo àǹtí ti tèmi, sista ti tèmi gangan, ọmọ ìyá mi, ọmọ bàbá mi, àwọn rèé.
Àdúgbò àti ní
Má wọrí.
Àǹtí àdúgbò kìíní. Ẹ̀gbọ́n mi gangan gangan, ọmọ ìyá ọmọ bàbá mi, àwọn rèé. Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ wá dúró bẹ́ẹ̀, mi mọ ohun tó lọ kẹsẹ̀ bọ̀. Bóyá gbégbó ìbéèrè lè gbòòrùn ṣù. Bó bá jọ pẹ́lọpẹ́ ọmọ yìí, ọmọ dáadáa yìí, ó lè dúró bó ṣe dúró yìí. Egbò yìí.
Màmá.
Kí ló sọ? Wá fi ilé wọn rẹ́ǹtì kó kẹ́rù wọn sẹ́yìn.
Sọ̀rọ̀ sí
Èmi náà ìtìlẹ̀ jẹ́ wọ́n mi.
Mo pé wọn náà ní.
Ó fi láìlọ́nù bò torí òjò. Òjò bá dé kó tún máa wò mí o.
Ní jìnnà bẹ́ẹ̀ wọ́n tuntun wọ́n lọ tún láìlọ́ọ̀nù yẹn, wọ́n tó búlọ́ọ̀kù sẹ́sẹ̀sẹ̀ láìlọ́ọ̀nù.
Ẹ kó jọ má lè ba àbẹ̀rù wọn jẹ́.
Sún sẹ́yìn báyìí máa jẹ́ kán rí ẹ̀ mọ́. Ká sún.
Mo ń gbọ́ yín.
Má dúró dúró àwọn èdè.
Ah, mama.
Sọ tèmi fún ẹ.
Mama.
Ẹ wo, kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ẹ bó ṣe ń pè yín lẹ̀ ń jẹ́. Irú orúkọ tó sọ yín náà lẹ ṣì ń jẹ́. Ṣé ó wà gidi lẹ̀ ń wù yìí? Ẹ wo ohun tí wọ́n ń sọ ní pé àwọn ti lé yín kúrò nínú ilé, àwọn akẹ́rù yín síta lẹ́yìn yín. Wọ́n wá ní pé ńgbà tẹ́ lọ sí hospital, wọ́n ti rò pé bóyá ẹ máa kú. Ẹ wọ́n ro kúrò yín níyà àgbàlagbà yìí, wọ́n ń ro kúrò orú ẹ̀yin kékeré yìí.
Ìyẹn ní tẹ́lẹ̀ bí ìróró wọn.
Kò síbi tá a máa gbé.
Ẹ lè róró wọn yìí, àgbàyà ìkà níyín kí ó ń da kí lẹ ń gbélẹ̀ náà.
Ṣé mi?
Ẹ bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kí ni nǹkan tẹ́ gbé sílẹ̀? Ẹ ń bóun náà rèé.
1, 2, 3, 4.
Ẹ ẹ ẹhẹ́n ẹhẹ́n.
Mi nìkan lọ́lọ́run jogún ẹ̀.
Èmi rò pé máa ka gbogbo àdúgbò náà délẹ̀ ni.
Mo fẹ́ mú ọmọ náà jọba ní oúnjẹ.
Èmi rò pé bóyá ẹ̀yin lẹ́ni. Ẹ wo, ó yẹ kẹ́ ẹ ti jáwọ́ nu gbogbo wa tẹ́ ń wú yìí. Ẹ̀dá ò lárò pin, ẹ má rò wọ́n pin mọ́. Ṣé ẹ̀yin ní mọ̀ pé wọ́n lè jẹ́ ẹ̀gbọ́n ti tèmi? Ẹ̀bọ́n ò nìyẹn ń sìn. Ẹ lè mọ. Ẹ wo àǹtí mi, ẹ gbé inú ilé yìí mọ́.
Kò síbi tá a máa gbé.
Ẹ ṣe bí mo ṣe sọ yẹn ti yé yín.
Mi ì gbé inú ilé yìí mọ́.
Inú ilé màmá yìí, ẹ gbé bẹ́ẹ̀ mọ́ láti ìsìn lọ.
Kò síbi tí màá gbé.
Ẹ máa máa bọ̀ lọ́dọ̀ mi. Ẹ Ọlọ́run ti ṣoore ọwọ́ ẹ̀ fún mi.
Ọ̀dọ̀ ẹ̀.
Ẹ ọ̀dọ̀ mi lè máa máa bọ̀. Ìwọ náà gbé bíbá yìí mọ́.
Ẹ jẹ́ pẹ́ bọ̀dà.
Ẹ gbọ́dọ̀ máa bá irú ìyá ìgbé.
Ó tiẹ̀ ti dá.
Yes. Ẹ wo àǹtí, nǹkan wo lẹ fẹ́ mú nínú ilé yín kẹ́ sọ?
Àmọ́ Fọlá, rántí oore tí mo ṣe fún ẹ Fọlá o.
Oore wo lẹ ṣe?
Ọpẹ́lọpẹ́ mi lára ẹ o.
Ẹ bẹ́ẹ̀ ni.
Torí bàbá arúgbó tó fẹ́ tó fẹ́ tó fẹ́.
Mo mọ̀ kẹ́ máa sọ débẹ̀. Mo mọ̀ kẹ́ máa sọ débẹ̀. Ṣèbọ́rọ̀ Súlè lẹ fẹ́ sọ.
Irọ́, mo fẹ́ ṣàlàyé fún un.
Ṣèbọ́rọ̀ Súlè lẹ fẹ́ sọ.
Ògùn burúkú wà lọ́wọ́ Súlé, ọpẹ́lọpẹ́ mi.
Gbogbo ẹ̀ la mọ̀, gbogbo ẹ̀ la mọ̀. Ṣé gbọ́? Alábòsí, alábòsí ìyà.
Ẹ bá wà gbọ́ ẹ o, èèyàn ò lè ṣe kó má ṣàṣìṣe. Wọ́n kì í ṣọmọ bẹ́ẹ̀ lọ́wọ́ mi.
Ah,
Wà láìta láì sọ́mọ́ ìbílẹ̀ tí bá mọ̀ pé fámílì ẹ ni o. Bóyá wà tí ò ti di ọmọ ìyá mi.
Ẹ ní wúrú wà
kí ni
Ẹ
tẹ́ ẹ wù.
etí
jẹ́ kó máa gbélé ìpadà.
Wọ́n máa gbé bẹ̀ padà. Wọn kò tiẹ̀ wọn nílé gbé bẹ̀ mọ́.
Ìwà ń ṣeré ní ìjẹ́ ìgbẹ́.
Èwo tó bá wù yẹn ṣe, ẹ já mú ètò ẹ̀rà tí o ṣe original.
Àmọ́ tó gbé wáyé ni.
Ẹ wo ẹni ṣó ń do.
Ẹ já lọ mami, ẹ rà, ẹ rà, ẹ rà,
Àǹtí mi, ẹ lọ. Tẹ́ ẹ bá fẹ́ mú kọ̀ọ̀kan gbogbo tẹ́ ẹ máa lò, máa ṣe fún yín. Ẹni ṣó.
ẹ rà mami, ẹ rà, ẹ rà,
Wà á ní iyọ̀ ọmọdé tó.
Ìyá kà táyọ̀ nǹkan tẹ́ ẹ ṣe wá fún ọ̀bẹ rẹ́ mi lápò.
ẹ rà.
Ọlọ́run má jà ṣoore ṣe. Ẹ wo ohun tí Fọlá fẹ́ tó fi san fún mi.
Ah, ní tó fi sàn ọ̀dà, ní tó fi sàn ọ̀dà pa sọ́tàn yín, sọ́tàn yín. Gbogbo orin tí mo kọ́ ń jó ní pẹ́ ní awí fún ọba jọ́gbọ́. Ẹ wo bí ọba ṣe yẹ yín tó lónìí. Kánípẹ́ ṣe dáadáa sáwọn ìyá ńlá ti bẹ̀rẹ̀ sẹ́yìn mọ̀ fi hàn léèyàn dáadáa bá nínú ìran wọn. Ẹni tó yẹ kó dé níṣe kó mọ bìsàbìsà fún yín, kó bó káàdì gidi kínú àwa gẹ́tà àjọmọ yín kínú wó dùn.
Ó ti pẹ́ náà.
Èyí tó yẹ kó bó lónìí ọ̀yẹ́ kó ju tàtẹ̀yìn wá lọ. Ṣé bẹ́ẹ̀ ẹ ti fi ìwà wára, ẹ ti fi lera tẹ́ ẹ ti lera máwọn ẹni lẹ́ni, ẹ tẹ́ ti ní ayé wọn lẹ́mìí, ẹ ti fi lé olóore lọ nísìnyí. Mo tiẹ̀ fẹ́ béèrè kankan lọ́wọ́ yín gan. Ṣé ẹ rò pé àwa tá a jọ ọmọ yín, ṣé ẹ rò pé a lè rá láàánú pẹ̀lú gbogbo ìwà tẹ́ ti wù fáwọn tán náà ti yín?
Kí ló dé? Mo ti sọ fọlọ́run tó bá jẹ́ burúkú ni mo hù. Kó má fi bí mi. Kó bá mi yá fi ẹ̀ àmọ́ Yorùbá dà ń bẹ̀ kẹ́rí mi ò jẹ́.
Ẹ ti sọ fọ́lọ́run. Wọ́n sì ní ìwé mímọ́ sọ wípé a bẹ̀sẹ̀ ìyàwó lára ọmọ tí wọ́n bẹ bẹ̀sẹ̀ mọ́ mi wò lá, tí wọ́n bẹ bẹ̀sẹ̀ mọ́ mi wò lára àwa eléyìí, á sọ fà gan o.
Wọ́n lè bí òun.
Àfi kí n lọ wábi tí ì ṣe ìwẹ̀ dànù, tí ń ṣe ìwẹ̀ dànù gidi tí wọ́n bá ń ṣẹ́gun mọ̀lẹ́bí. Èmi ò kó nu lé yín lónìí, kò sẹ́ni ó lè bá ń sọ pé mọ́ kò mi.
Ó dẹ̀ ti dà. Wọn náà tún lọ. Ó ti dà yàrá mẹ́ta. Ìgbé mẹ́ta rẹ́ǹtì ọdún méjì méjì. Commission agreement owó dé. Ẹ má lọ. Ìyẹn má rò mí pa ó ẹ fọlá ìrò. Bẹ́ẹ̀ òbí rò mí lọ́mọ ẹ̀gbà rò mí láàbùrò.
Àwọn tó dẹkùnlé náà wọ́n kún dáadáa.
Àbí
Wọ́n kún dáadáa. Olúwa ṣeun.
àti dúpẹ́ fọlọ́run.
Kú ìnáwó o. Ẹ̀mí á lò ó.
Then Ṣebí mo sọ fún yín wípé kẹ́ ẹ má yẹ kí kébù kó wà bíbẹ̀.
Wọ́n sì máa jọ gbogbo àwọn tí wọ́n ti ṣiṣẹ́ tán.
Ẹgbẹ́ ọ̀nà fẹ́ yọ.
Wọ́n sì máa àwọn tó wà ní iṣẹ́ lọ, wọ́n sì wà lọ́wọ́, wọ́n sì ṣiṣẹ́ lọ́wọ́. Wọ́n máa yọ ògbẹ́ lọ́wọ́, wọ́n máa gbé ẹ má wọrí.
Dé eléyìí ṣé kò yẹ kẹ́ ti kù? Nígbà tí mo wá last week náà bí mo ṣe bá tẹ̀ tí kù nìyẹn, kí ló ṣẹlẹ̀?
Àwọn tó ń tàn wọ́n kàn nípa òun bọ̀ mo ti sọ́ọ̀tì ogun yẹn, ìyẹn ò ṣe é ṣù.
Ìyẹn ò ṣe é ṣù.
Mo ti sọ́ọ̀tì everything, wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ láyọ̀.
Wọ́n gbọ́dọ̀ tètè ṣe ni.
Ẹ̀yin má wọrí, fẹ́ fọkàn balẹ̀.
Then má bínú o, gbogbo keys tó wà tó ṣílẹ̀kùn gbogbo ẹ̀dá.
Gbogbo àwọn kí ẹ̀ mo ti kó sí ọ́fíìsì ọ̀gá. Ó wà lórí tébù gbogbo ẹ̀ ti wà intact.
Ó ti wà lórí tébù yìí. Àǹtí mi, ẹ wò ó, mo kàn fẹ́ fi àsìkò yìí dúpẹ́ pé ẹ ṣe gbogbo nǹkan ẹ ti ṣe fáwa. Ẹ lágbára Ọlọ́run, ikú ò ní pa yín báyìí. Ẹ wò ó, bí ó ṣe kéré tó ni mo ṣe ní kí n fẹ̀mí ìmoore kí n fi wọ̀n sí yín. Ẹ̀yin lẹ́ni ilé yìí. Ẹ̀yin ni mo kọ́ ilé yìí.
Èmi sà, ṣé ń pé ẹrẹ́tẹ̀ fún wa ni àbí ká wà fún ara wa lẹ́tẹ̀?
Èrò àǹtí mi ló ní ilé, àwọn ni mo kọ́ fún, àwọn ni wọ́n ní.
Èmi ló kọ́ fún, kọ́ fún mi.
Bẹ́ẹ̀ni.
Odidi kan ilé fún mi kí n máa gbé.
Bẹ́ẹ̀ni.
Irú ilé yìí.
Bẹ́ẹ̀ni àǹtí mi. Ẹ ọ ọ ọ ọ àǹtí, ẹ má ṣe bẹ́ẹ̀, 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 ẹ wò, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ ti ṣiṣẹ́ yẹn sílẹ̀ ni, ẹ dẹ̀ gbọ́dọ̀ jẹ, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ ibi tó bá wù yín tẹ́ fẹ́ gbé nínú ẹ̀, bó jẹ́ wájú mi, bó jẹ́ ẹ̀yìn, ẹ̀yìn mi. Ṣé tó wá wù yín tẹ́ wù lọ́kàn, ẹ̀yin náà lè ní.
Ẹ
Ṣé mo sùn ní mo lálàá? Mo lálàá ẹ jí mi.
Ẹ̀yin lẹ́ni, ẹ ikú ò ní pa yín báyìí, ẹ sì máa tún jẹun jù báyìí lọ. Ẹ ti ṣe sílẹ̀, ẹ ṣe sílẹ̀, ẹgẹ dandan dẹ̀ ni ẹ gbọ́dọ̀ jẹ.
Mo dúpẹ́, lẹ́dẹ̀ẹ́ mo ṣe Ọlọ́run ṣé òyà wa, mo dúpẹ́ tó sùn lọ́rùn.
Àdúpẹ́. Ẹ wò ẹ, àwọn lẹ máa fún ní gbogbo keys mo ní kẹ́ fún, àwọn lẹ máa kó fún. Àwọn náà ní ilé láti èní lọ, gbogbo tí wọ́n bá fẹ́ òun lè gbọ́dọ̀ bá wọn fẹ́. Ó gbọ́, ẹ bá lè ti parí ilé náà, àwọn náà lè máa deliver fún.
Kó tó tó láàrin ọ̀sẹ̀ 2, a máa ti kun owó
Kò sí wàhálà. Tẹ́ bá ti ní ìdòwò kankan, ẹ pè mí bọ́, àwọn náà ní ilé wọn. Ṣé bẹ́ẹ̀ gbọ́? Àwọn náà ní báwọn kọ́ ọ.
Gbogbo ohun tí kò yé ẹ̀dá yìí ó yé bàbá.
Màmá lálọ́dún páàkì páàkì sẹ́gbẹ̀ẹ́. Ẹ páàkì dúró. Màmá! Ìyá wa! Èmi ni ìyá Kásùn.
Ẹ ǹlẹ́ o.
Ìyá Sunday ni.
Ìyá ah ǹlẹ́ ìyá mi.
Èmi ni ìyá Sunday aláta tó ń gbélé yín. Àmàmà, ẹ má kúnlẹ̀ fún mi. Kí ló ṣe yín? Mo rí pé ìwà òkè, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́.
Ìyá.
Ilé mẹ́rẹ̀ẹ̀rin tó wà ní ọgbà, ìjọba ti gbẹ́sẹ̀ lé. Wọ́n nílé ìjọba náà ti wó gbogbo.
Wọ́n tún gbogbo lẹ́yìn yẹn. Ilé mẹ́rẹ̀ẹ̀rin yẹn, wọ́n ti wó gbogbo ẹ̀.
Wọ́n ti wó. Wọ́n ti wó.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ màmá. Ṣé ẹ màmá, ẹ̀yin àgbàlagbà náà lẹ máa ń pa lówe. Ẹ ní àtúbọ̀tán òun ló jà jù. Ọjọ́ alẹ́ ẹ̀dá ló jà jù, ló yẹ ká máa lé. Ṣé iná wa rí báyìí? Ẹ rí pé gbà ò lọ bí òréré.
Ẹ ti ń sọ̀rọ̀.
Ah, mo ti ń sọ̀rọ̀.
Ẹ ti gbọ́rọ̀.
Mo ti gbọ́rọ̀. Mo ti gbọ́rọ̀. Ọpẹ́lọpẹ́ àbúrò mi tó wá mú mi kúrò níjọ́ yẹn, níjọ́ tẹ̀ dẹrù mi síta. Ọpẹ́lọpẹ́.
Ẹ bá
Mi ẹ má má dìde, mo kàn tún sọ fún yín ni, mo kàn sọ fún yín ni. Ẹ má kúnlẹ̀. Ẹ má ṣe o. Níbo lẹ wọ́n sùn màmá? Èmi ò kí rẹ́ni tó ń
rìnrìn lọ́wọ́.
Ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́. Níbo lẹ wá ń gbé?
Ẹ bá sùn níbí kan lẹ́nìí, á sùn níbí kan lọ́la.
Má ṣe.
Ibi tí mo wá sùn lọ́dún gbógun tèmi. Ìyẹn ni mo ní kí n lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi kan bóyá bóyá lẹ́gbẹ̀ẹ́ mi.
Ẹ má ṣe. Ṣé ẹ máìdì màmá? Ṣé ẹ máìdì kẹ́ máa gbé lọ́dọ̀ mi? Ṣé ẹ lè gbé lọ́dọ̀ mi? Tó rójú ló rójú ṣàánú.
Ọ̀dọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ má kẹ́ máa gbé lọ́dọ̀? Ẹ má sunkún màmá, ẹ má sunkún. Ẹ má sunkún, ẹ wò bẹ́ẹ̀, èmi ò lè fọwọ́ yarọ́. Sọ̀rọ̀ mi ti yé yín, èmi ò lè fọwọ́ yarọ́. Màmá, tẹ́ bá ti lè gbé lọ́dọ̀ mi, ẹ má ro nǹkan tẹ́ ṣe fún mi, ẹ gbàgbé ẹ̀. Ṣé ti gbọ́? Ọlọ́run lọ́bẹ̀ lẹ́san. Sọ̀rọ̀ mi ti yé yín, Ọlọ́run lọ́ba tó máa ń sọ̀yàn lẹ́san. Tẹ́ ẹ bá ṣe nǹkan tẹ́ ṣe fún mi, tẹ́ ẹ lé mi síta, báwo ni mo ṣe máa rábúrò mi? Báwo làbúrò mi ṣe máa mú mi? Màmá, ẹ wọlé. Tẹ́ bá ti lè gbé lọ́dọ̀ mi.
Mi ìka ò bá dá mi ìjẹ́ ṣe ká o.
Màmá, ẹ kọ́kọ́ wọlé náà, ẹ wọlé náà, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Má ṣílẹ̀kùn.
Bàbá mi tẹ̀lé mọ́ bọ́ ṣe ń ṣílẹ̀kùn.
Bàbá ẹ ṣe.
Àbúrò yín lè lè.
Ẹ bàbá ń ṣe ọmọọṣẹ́ mi.
Ṣọ́rìnrìn ṣọ́wọ̀wù kó máa ṣọ́ọ̀ṣe gan. Ilé ayé torí yẹn alógbẹ̀gẹ́ gan. Ṣé bó ní lórí ọmọ ọ̀la ń kọ́? Ojú tó rí gẹlẹ́dẹ́ ti dópin ìwòran o. Ṣé bó ní lórí ọmọ ọ̀la ń kọ́ o? Ìgbà kan ò ló lé ayé kó o. Àgòrò mi ó fi lọ́ọ̀fì bọ̀. Lèrè apẹ́, ìkà apẹ́, ilẹ̀ ní ó mẹ́ni tí ó tẹ̀ ń pẹ́ o. Tẹ̀ ń pẹ́ o. Tẹ̀ ń pẹ́ o. Ire apẹ́, ìkà apẹ́, ilẹ̀ ní ó mẹ́ni tí ó tẹ̀ ń pẹ́ o. Tẹ̀ ń pẹ́ o. Nílé ayé tẹ̀ ń pẹ́ o. Kí òwúwo bá pé ọmọ ṣe lọ. Àgbàdo fọ ìkà lọ́rọ̀ yìí o. Ẹbí rẹ̀ á jẹ́ ń bẹ́. Ọmọ rẹ̀ á jẹ́ ń bẹ́ o. Òun náà á jẹ́ ń bẹ́. Gbogbo wọn á jẹ́ wọn yó. Rere apẹ́, ìkà apẹ́, ilẹ̀ ní ó mẹ́ni tí ó tẹ̀ ń pẹ́ o. Tẹ̀ ń pẹ́ o. Tẹ̀ ń pẹ́ o. Ire apẹ́, ìkà apẹ́, ilẹ̀ ní ó mẹ́ni tí ó tẹ̀ ń pẹ́ o. Tẹ̀ ń pẹ́ o. Nílé ayé tẹ̀ ń pẹ́ o. Òrè lóore ń wọ́tọ̀ láyé, kò séyìí tó gbé o. Òrè lóore ń wọ́tọ̀ láyé,